Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ibi tá a wà yìí, òun náà ni ilé tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ kọ́ fún ìyá Joshua. Ìbànújẹ́ ló dé bá lánàá, ìdùnnú ló dé bá lénìí. Mo sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a máa wá lénìí, a máa ṣe àdúrà ilé ìyá Joshua, pé màdé handover lé fún ìyá Joshua. Látẹ̀ní lọ, ìyá Joshua di landlady àtàláṣẹ inú ilé yìí. Mi ò ní ní nǹkan kan sọ sílé yìí mọ́ lẹ́yìn pé bóyá kí nǹkan yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ráyè. She is now the owner, officially the owner of the house. Ceremony náà láti la bẹ̀rẹ̀ báyìí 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 báyìí. Àwọn àáfà àti àwọn pásítọ̀, wọ́n ti wà lórí ìjókòó. Pásítọ̀ kan ti dé, a sì ń retí pásítọ̀ kan sí. Àwọn àáfà àtàpè, àwọn náà ti wà lórí ìjókòó. Initially, ìkìdá pásítọ̀ nìkan mo fẹ́ pè bọ́, àwọn kan náà pè mí nínú àwọn tí wọ́n fún wa lówó pé ṣé Christian nìkan ló dáwó ni, pé rárá o, kí n má pe pásítọ̀ nìkan, kí n pe àáfàá náà sí fún àǹfààní àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n ṣàánú ìyá Joshua. Àtàáfàá àti pásítọ̀, gbogbo wọn ni mo pè tán wà lórí ìjókòó lẹ́nu. Gbogbo wọn náà dẹ̀ ni wọ́n máa ṣàdúà sí inú ilé yìí lágbára Ọlọ́run. Ilé tẹ́ ẹ kọ́ fún ìyá Joshua náà là wà yìí. Ètò bí àdúrà náà ṣe ń lọ, òun náà ni ẹ wọlé tẹ́ ń wò báyìí, gẹ́gẹ́ bá a ṣe sọ látijọ́ yìí wá wípé lénìí o ni a máa ṣe àdúrà inú ilé yìí. Ẹ máa bá wa ká lọ. Gbogbo èèyàn náà ti wà ní orí ìjókòó, gba àwọn tọkùlù àtàwọn àfa, wọ́n ti wà lórí ìjókòó. Orúkọ tèmi ò yípadà, èmi náà ni Bàbá Gbàgede Mọ̀ tí gbogbo yín mọ̀ láti ìkànnì BGI TV lórí YouTube àti Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ máa bá wa ká lọ bí ètò náà ṣe máa máa lọ. Lórí ìjókòó ń bí, a ní àwọn àfa, bẹ́ẹ̀ náà là láwọn pásítọ̀. Ẹ ò á ṣe introduction wọn lágbára Ọlọ́run. Ó yá, lórí ìjókòó ń bí, a ní chief imam fún gbogbo ìlú Ọbádà Oko pátápátá àti environment ẹ̀. Àwọn ni imam náà, Allahu Somod, mọ́sálásí Allahu Somod. Àwọn ni chief imam Akéwùkanwó, Sabiu Akéwùkanwó. Akíyín sà, ẹ káàbọ̀ sà. Ẹ sà. Bákan náà, lẹ́gbẹ̀ẹ́ wọn, a ní pastor Mrs Oyèwálé Abọ́lájí. Akíyín káàbọ̀ mà, ẹ ṣé o. Ẹ rí i pé First Time Ministry Nàìjíríà ń dodindi bọ̀, à ń de ilẹ̀ Yorùbá, ó ń dò tọ́ bọ̀. Pásítọ̀ àtàfà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ rí i pé dùnú ni. Ìyá Joshua ló kó gbogbo àpapọ̀ o. Lórí ìjókòó, ìyá Joshua náà wà lórí ìjókòó. Ó ní nǹkan ìní, àwọn náà wà lórí ìjókòó. Ìyá Joshua lẹ́ ń wò yìí. Ẹ o, ìyá Joshua lẹ́ ń wò yẹn. Ìyá Joshua, bó nínú yín ti dùn tó lé ní?
Inú mi dùn bí tó bá gẹṣin nínú mi, wọn ní kò ní kọ́ sí.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Inú mi dùn gan, tó bá gẹṣin nínú mi báyìí, kò lè kọ́ sí.
Lẹ́gbẹ̀ẹ́ ìyá Joshua, brother yẹn dẹ̀, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ máa bọ̀. Ẹ̀yin lọ́kọ ẹ̀ lénìí. Ẹ máa ẹ̀yin kọ́, ẹ jẹ́ káwọn ẹ̀ wá jókòó. Ẹ̀yin lọ́kọ ìyá Joshua lénìí, àbí bàbá Joshua dà?
Èmi la ṣáájú ẹ, ẹ ṣáájú olójó ẹjọ́ ojo.
Ẹni tá a mọ̀ rèé, àwọn lèmi mọ̀. So àwọn tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ìyá Joshua, àwọn ni ẹ̀gbọ́n ìyá Joshua. Látijọ́ yìí ni wọ́n ti ń bá wọn wá sí Abẹ́òkúta lójoojúmọ́. Brother tí wọ́n wà lẹ́yìn wọn yìí náà, ẹ̀gbọ́n wọn náà ni. Ẹ ò ẹ máa bọ̀ báyìí wá ṣó bàbá 90, bàbá Aláwìyé tí gbogbo wa mọ̀, bàbá Gbàgede mọ̀, àwọn náà lẹ́ ń wò yìí táwọn náà jókòó. Aláàjì bàbá, ẹ kí gbogbo ilé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́.
Alhamdulillah. Yeah.
Tí wọ́n bẹ̀rẹ̀ kí ní pẹ̀lú àlàáfíà àdẹ̀dẹ̀ pẹ̀lú alhamdulillah.
Oríyọmí dà? Oríyọmí dà? Yes, àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ inú ilé yìí, àwọn náà wà lórí ìjókòó. A rí nínú wọn ń bí káfíńtà. Ọ̀yá, bá wa gbé káfíńtà náà, káfíńtà tó kan ilé òun náà ní juwọ́ sílé ẹ o. Káfíńtà tó kan ilé nìyẹn. Bíríkìlà tó kọ́ ilé ẹ ó ti ń bọ̀. Ẹ bá wa Oríyọmí. Àwọn èèyàn tó bá ya Joshua wá látẹ̀kọ́, àwọn náà wà lórí ìjókòó yìí. Bíríkìlà tó kọ́lé yìí, bíríkìlà ló ń bọ̀ yìí. Oríyọmí, ọ̀yá, kí gbogbo ilé.
Àkújókòó.
Bíríkìlà tó kọ́lé nìyẹn.
Lọ́wọ́ oyè tá à ń ṣe lónìí, orí abá adalẹ́ ọlágbára àní sí lásán o. Ẹni tí ò tí kọ̀, ó máa rí kọ́ lágbára náà.
Àmín, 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 àmín.
Ọ̀yá. Yà, ọ̀pọ̀lọpọ̀ lè máa wò ó pé ta ló ń jẹ́ ìyá Joshua pàápàá. Ẹni tó ṣẹ̀ ń wò wá for the first time, ó lè máa wò ó pé ta ló ń jẹ́ ìyá Joshua, kí ló dé tí ìjókòó èní ṣe wáyé. Ní ọjọ́ 1 oṣù keje, July 1st, 2024 tá a wà nù ẹ̀ yìí, aburúkú kan ṣẹlẹ̀, ìbànújẹ́ kan ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní ṣé kò sí Kétu àbí ní kò sí Kétu. Ọmọdékùnrin kan, àwọn méjì, wọ́n ti léèwé bọ̀ nílùú Èkó. Òjò ńlá tá à ń sọ yìí rọ̀ ní ọjọ́ náà. Òjò yẹn ó lẹ́tíkẹ́, ó gbé ọmọ arábìnrin tí à ń sílé fún lónìí. Òjò yẹn gbé ọmọ ẹ̀ lọ torí pé kànáà kan wà lẹ́yìn ilé wọn. Ìyá Joshua sun ẹkún kíkorò ní ọjọ́ náà débi wípé Aláròyé wọ́n gbé ìwé kan, gbé fídíò yẹn tí a rí lọ́jọ́ náà. Èmi kàn tiẹ̀ ń wo iṣẹ́ gbogbo àwọn èèyàn wa ni ní orí social media. Ó ní mo bá rí níjọ́ náà ni mo rí fídíò àwọn Aláròyé. Mo rí tí arábìnrin kan ń sunkún níbẹ̀. Mo wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá lísìn sí tó ń ṣẹlẹ̀ níjọ́ yẹn. Mo rí tí arábìnrin yẹn ń sunkún, ló ń pariwo "Joshua, Joshua" ní ìjọ́ náà. Bí fídíò náà ṣe rí rèé.
Ṣàánú mi, ẹ gbà mí, ogun ìgbọ́ ọkọ̀ òyọjú látànà, kò yọjú, ìyá jẹ mí. Joshua, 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 ayé mi o, ayé mi, ọmọ mi dà, bàbá àwọn ọmọ mi, ẹ jọ, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dábì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni?
Ní ọjọ́ náà mo rí fídíò yìí, inú mi bàjẹ́ gidi nígbà tí mo lísìn sí i. Téèyàn bá wo fídíò yẹn tó bá jorí àwọn asunkún, kódà kí àjẹ́ tó ń pọmọ jẹ́ wò asunkún. Mo wá pe Faith Adébọ́lá láti Aláròyé torí pé òun ló wá ń kọ program yẹn. Mo rí arákùnrin kan bẹ̀ ní ìjọ yẹn, wọ́n interview ọmọdékùnrin náà. Ó jẹ́ kó yé wa pé òun gbìyànjú láti yọ àwọn ọmọ yìí, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó rí kan yọ. Ó dààmú gidigidi gan, ó rí kan yọ nínú àwọn méjì, ṣùgbọ́n Joshua ò yọ. Joshua padà kú sí i. Ọmọdékùnrin gbìyànjú láti yọ Joshua náà, àmọ́ ń tójú rẹ̀ rí ò ṣe fẹnu sọ. Ó wà pẹ̀lú mi níbí. Lágbára Ọlọ́run, látijọ́ ta ti ń ṣe program wa, a ọ̀nà ẹ̀rí a máa ọ̀nà ẹ̀ léni lágbára Ọlọ́run. Kí lorúkọ ẹ̀? Ọ̀yá, máa bọ̀. Ọpẹ́yẹmí lẹ̀ ń wò yìí, the saviour of life, ẹni tó jẹ́ pé ó gbìyànjú láti gba ẹ̀mí là. Ó rí àwọn méjèèjì tí wọ́n kó sómi kànáà tó wà lẹ́yìn ilé wọn gbà tójò rọ̀. Omi yẹn gbé àwọn méjèèjì, ṣùgbọ́n Ọpẹ́yẹmí jáde síta, ó rí àwọn méjèèjì nínú omi, ó sì gbìyànjú láti yọ wọ́n. Ó rí ìkan yọ. Kódà ìyá yẹn ti mú sá kúrò ládùúgbò tóra nìkan mú un náà wá lónìí bẹ̀ tí wọn ò rí mọ́ ládùúgbò, ọmọ yẹn ti kúrò. Ṣùgbọ́n o, a ti kọ́ pé ibi tí Joshua máa bá lọ ni Joshua lọ. Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ ńjọ́ náà ní pápápá?
Bí ọ̀rọ̀ ṣe jẹ́ níjọ́ náà, mo wà níbi iṣẹ́, mo kò níbi iṣẹ́, mo wá fáwọn àbúrò mi lóúnjẹ, ń pé káwọn àbúrò mi ṣáà jẹun kí èmi padà sí ìdí iṣẹ́. Mo wá rí pójò yẹn lágbára báwo kí mi ò lè gbìyànjú láti lọ síbi iṣẹ́ padà. Àbúrò mi ọkùnrin kan dẹ̀ ń bẹ nínú ilé. Mo wá sọ fún pa ẹ̀gbọ́n mi bọ́ta. Mo ní kí ló rí tó fi ní kí n bọ́ta? Nígbà tó sọ̀rọ̀ yẹn tó ẹ̀mẹ́ta, mo wá wò pé má jẹ́ kọ̀rọ̀ sí ọmọ yìí lẹ́nu. Mo kàn ṣe kí ni, mo kàn ṣe bọ́ta nìyẹn. Bí mo ṣe bọ́ta, mo kàn ṣe ní à àwọn wo ló wà nínú kànáà, bóyá kò ń ṣe èèyàn lélẹ̀ jàre. Bí mo kàn ṣe táwọn ènìyàn kàn ṣe nawọ́ sókè nìyẹn, bọ́ kàn ṣe ń pariwo "Bọ̀dọ́pẹ́, bọ̀dọ́pẹ́, ìjọ wá gbà wá." Mo wá wò pa ṣé ta ló wọ́n yín nínú kànáà ní ẹsẹ̀ wọn tàsé sínú omi yìí ni. Mo ní à èmi dẹ̀rẹ̀ èmi rọ́dẹ̀ lèmi ró. Wọ́n wò pa èmi tí mo rò tó jẹ́ kúkú pé pàǹtì ní di tèmi, báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí? Wọ́n wò pa ìkúnlẹ̀ abiyamí rọ mi ní jẹ́ kẹ́ lọ, mi ní jẹ́ kẹ́yìn méjèèjì bomi lọ. Mo kàn yé kí ni, mo kàn bẹ́ sínú omi pẹ̀lú wọn nìyẹn. Ibi tí mo ti ń tiraka láti wẹ̀, mo rí kan mú. Ibi tí mo ti rí kan, mo mú yẹn síta. Mo wá ní kí n tiraka lọ mú Ìkejì, ibi tí mo ti gbá ọwọ́ kejì yẹn náà mú, bí iṣan bó ṣe gbé àwọn méjèèjì, bóyá transfer, bóyá pín wá sí méjì, òun wà lápá bẹ́ẹ̀, mi wà lápá kejì. Mo rò pé irọ́ o, mi ní jẹ́ kó bómi yẹn lọ. Màá ṣàmì ṣe pé mo gbà ìyẹn ṣàǹpa ikú bọ̀dọ̀ pẹ̀ jọ, ẹ má jẹ́ kó òun kú sínú. Mo ní má worry, fọkànbalẹ̀, ò lè kú sínú omi yìí. Mo rò pé ọkẹ́ a kò sí wa lọ. Mo kàn sí ṣe kíni, mo tún wẹ̀ tẹ̀lé. Bí mo tún wẹ̀ tẹ̀lé, mo kàn débi àárín kan ni mo ṣe já lọlẹ̀ nìyẹn nínú omi yẹn. Mo rò pa nínú omi yẹn, mo kàn yọ ọjà. Mo ní ṣé ibẹ̀ wà, ṣé ibẹ̀ nìkan náà lélẹ̀ àbí odò lélẹ̀ yìí jàre? Kò sí bóyá fẹ́ jẹ́, màá mẹ́sàn láti wẹ̀ láti lọ bá a. Mo tún wá ṣe pé mo wá pé mò ń lé ọmọ, mi ò rí ọmọ mọ́. Ah, báwo lè ṣẹlẹ̀? Mo tún sọ pé kò sí bóyá fẹ́ jẹ́, màá tún wọ underground. Mo tún wọ underground yẹn pé mo gbọ́dọ̀ rí ọmọ yìí. Mo wá ní kí mi tún rí ọmọ ní ibi tí mo wà yìí. Ah, mo tún wá ẹ̀ṣẹ̀ tún wá yọrí sókè padà pé mo wá ẹ̀ṣẹ̀ wá kọjú sí gbogbo ibi tí àwọn èèyàn wà mọ́nẹ̀jọ. Ọmọ tí mo lé nu mọ́ ni ó ti wọlé, ó wọlé kẹ̀. Kò sí bóyá fẹ́ jẹ́, màá mẹ́ṣẹ̀ kémi náà lọ síbi tó wà. Ibẹ̀ ni mo ti wípé mo faint sínú, mo tún àtún tiraka, mo tún dìde. Bí tí mo tún dìde, mo wá rí ọmọ yẹn. Bí tí mo ní kí n tún lọ báyìí, bí kò mọ̀ nǹkan tó bù mí so mọ́ inú omi yẹn nìyẹn. Mo wá ṣàì pé mi ò lè mú apá mi, mi ò lè ná ẹsẹ̀ mi láti fi wẹ̀ mọ́. Mo wá rò pé kò sí mo yẹ fẹ́ ṣe mọ́. Mo wá parí pé Joshua, mo tiraka fún ẹ láti gbẹ̀mí ẹ̀ là, but Elédùmarè ò fún mi ṣe. Mo wá ṣàṣọ, mo wá kó wá kú bẹ́ẹ̀ mi ṣe fẹ́ yọra mi wá sí mo ṣe fẹ́ yọra mi. Mo wá pariwo gbogbo àwọn èèyàn ládùúgbò pé kó jọ̀ọ́, kó wá gbà mí nínú omi yìí. Àfi ọmọkùnrin kan tó kọ̀ rárá sí tó ń ṣe kíni, tó lọ mú bambú jáde, tó fi fà mí jáde.
Tó bọ́rọ̀ náà ṣe rí ní ṣókí òní gbogbo wa ti gbọ́ yìí. Nígbà tí mo gbọ́rọ̀ lẹ́nu ọmọdékùnrin yìí, tí mo dẹ̀ tún wo fídíò yẹn, mo wá pe Feta Adébọ́lá tó ṣiṣẹ́ ní Aláròyé tó gbé fídíò yẹn. Arábìnrin tó gbé yìí, báwo ni mo ṣe lè rí i? Torí pé ìyá Joshua sọ nǹkan kan nínú fídíò kékeré tá a fi hàn wá yẹn. Ó sọ mọ́rọ̀ nínú ẹgbẹ́ pé aláàánú òun ti tán, Joshua lòun gbọ́kànlé kó máa là òun nínú ìṣẹ́, Joshua lòun fọkàn sí kó máa là òun nínú ìyà, ṣùgbọ́n Joshua ti kú, aláàánú òun ti tán. Statement yẹn jẹ́ nǹkan tó mú mi lẹ́mìí gan-an, torí pé mo mọ̀ pé aláàánú kì í tán, torí pé Ọlọ́run láláàánú gbogbo wa. Joshua kú, ṣùgbọ́n Ọlọ́run ò kú. Ọlọ́run ló dáyà Joshua, òun ló mọ kádàrá tó kọ mọ́, òun ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí i. July 1st ni gbogbo ohun tí mò ń sọ yìí. Ìgbà tó di July 2nd ni mo rí fídíò yẹn wò. Ìgbà tó di July 3rd, mo rí Aláròyé pé, mo rí Feta Adébọ́lá pé, ó dẹ̀ júwe fún mi, ó lóun á pè mí padà. Later ó pè mí padà lọ́ndì 4, ó lóun á connect mi mọ́ baálẹ̀. Baálẹ̀ ní kí n jẹ́ kó dijọ́ Sunday, ìyẹn baálẹ̀ ọ̀dọ̀ wọn. Ó ní kí n jẹ́ kó dijọ́ Sunday pé àwọn máa wà ní Mòwe. Táwọn bá dé Mòwe, táwọn bá fẹ́ kúrò, àwọn á pè mí kí n wá block àwọn bẹ̀ látàbẹ́kúta. Agbéra ní ọjọ́ Sunday yẹn, èmi àti kan náà staff wa, a lọ bá baálẹ̀ láti Mòwe. Agbé baálẹ̀, àjọ dé ọ̀dọ̀ àwọn ìyá Joshua. Díẹ̀ lára nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ńjọ́ yẹn, òun náà rèé. Are you set?
Yeah.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Orúkọ tèmi láláwìí Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí mo wá mọ̀ sí bàbá gbàgede. Ibi tí mo wà yìí ni wọ́n ń pè ní Ìkòsì Ìṣẹ́rí nílùú Èkó. A wá sí ilé ìyá Joshua, èyí tí omi gbé, omi ọ̀gbàrá tó gbé ọmọ ẹ̀ lọ. A wá ṣe wọ́n ní pẹ̀lẹ́, a sì wá jíṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, iṣẹ́ tẹ́ ẹ rán mi, a wá jẹ́ fún wọn. Lágbára Ọlọ́run, a fẹ́ ṣèlérí ilé tẹ́lẹ̀ máa kọ́ fún wọn. A fẹ́ fún ní hope, a fẹ́ fún wípé ọmọ ẹ̀ kú, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà kù tẹ́ ẹ fẹ́ sọ fún pé ìrètí sì kù, kó má sọ ìrètí nù. Iṣẹ́ rí la wà yìí nílùú Èkó, ní etí ní Àgbọ̀wá Ìkòsì ní ìlú ẹ iṣẹ́ Ìkòsì Ìṣẹ́rí, Ìkòsì Ìṣẹ́rí òun la wà yìí tí a ti fẹ́ wá bá ìyá Joshua sọ̀rọ̀. Ẹ máa bá mi ká lọ, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ní ọjọ́ náà, kódà mo fẹ́ ṣubú sí omi pákó tó wà ńbẹ̀. Tó ti tẹ̀.
Mo ti tẹ̀, mo ti ń kọ́.
Ẹ máa tẹ̀ lọ. Ìwọ náà má rè bọ́.
Èmi náà gbúdọ̀ máa wẹ̀ yín.
Ẹ à máa wẹ̀ yìí o, má lọ rí bọ́ lórí pákó. Ah, ọ̀gbẹ́ni, ẹ̀yin ará Èkó yẹn gbádùn o. Ah, ẹ bàbá lọ rí bọ́ bíbá yìí.
Èyí tá lẹ́kùtà fẹ́ kò ṣe yẹ̀yẹ́ nìyẹn.
Ẹ àfi fi ṣe yẹ̀yẹ́ ìbẹ́ ilẹ̀ fẹ́. Now, mo rò pé ẹ̀yin tẹ̀ wá ń bí fi ẹ̀mí bá mi lọ. Ní ọjọ́ náà, a lọ sí Ìkòsì Ìṣẹ́rí Nílùú Kétu. A fi dá ìyá Joshua lójú wípé gbogbo ọmọ Nàìjíríà sọ pé àwọn máa kọ́ ilé fún un. Èyí tí mò ń sọ, it was on the 7th of July, ọjọ́ keje gẹ́rẹ́gẹ́ tí nǹkan tó ṣẹlẹ̀ sí Joshua ṣẹlẹ̀. Wọ́n mú mi débi tí wọ́n sin Joshua sí létí odò ń bẹ̀. A bá ìyá Joshua sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn náà sọ̀rọ̀. Nítorí àkókò, ká má gbára alákòókò. Lọ́jọ́ náà, mo promise ìyá Joshua pé gbogbo ọmọ Nàìjíríà sọ pé àwọn máa kọ́ ilé fún un. That was on the 7th of July. Nígbà tó di on the 8th tí mo dé Abẹ́òkúta padà, mo bi ìyá Joshua léèrè jọ yẹn pé, "Ìyá Joshua, state wo ló fẹ́ kí a kọ́lé fún ẹ?" Mo ní Èkó yìí o, èmi ò lágbára ẹ̀, mi mọ nǹkan kan pa Lagos State. Abẹ́òkúta ni mo base sí. Ó lábẹ́òkúta yẹn náà tẹ̀hún lọ́rùn. Ok, látijọ́ yẹn mo ti bẹ̀rẹ̀ assignment, mo bẹ̀rẹ̀ sí ní wá ilẹ̀ tí a máa rà. Nígbà náà la rí ibi tá a wà yìí. Lọ́jọ́ náà, mo pè ya Joshua wá. That was on the 17th of July, ní ọjọ́ 17 tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Joshua ṣẹlẹ̀. Ó dẹ̀ dijọ́ kẹjọ gẹ́rẹ́gẹ́ tèmi lọ sọ́dọ̀ ya Joshua. Mo pè ya Joshua àti brọ́dà wọn tí a fi hàn lẹ́ẹ̀kan. Wọ́n wá bá wa lábẹ́òkúta àti ọ̀rẹ́ wọn kan. Ibi tá a rí rèé o, ṣó tẹ́ yín lọ́rùn ní ọjọ́ náà? Ibi tá a wà lónìí, bíbẹ̀ ṣe rí lọ́jọ́ náà rèé o. Mo pe ìyá Joshua wá, bíbẹ̀ ṣe rí lọ́jọ́ náà ní. Ìlú Abẹ́òkúta la wà nílùú Ẹ̀gbá pẹ̀lú ìyá Joshua la jọ wà papọ̀ àti bírọ́dà wọn tí wọ́n jọ wá láti Èkó. Mo sọ fún gbogbo ayé níjọ́ Sunday wípé àwọn èèyàn ṣetán láti fún ìyá Joshua ní hope, láti fún wọn ní ìrètí wípé ikú Joshua kò jẹ́ kó tí ì sọ pé ìrètí wọn ti tán láyé. Amúdẹ̀tún lè mo ṣèlérí pé a máa kọ́ ilé fún wọn lágbára Ọlọ́run Ọba. Ibi tá a ti ń wá ilẹ̀ káàkiri, ọ̀tọ̀ ni tí mo rò, ọ̀tọ̀ ni tí mo bá. Gbogbo ibi tá a ti rílẹ̀ tó cheap, tó jẹ́ lẹ̀ tó wé òhàn bíi 2 million, 2.5, 3 million, ó jẹ́nu gbó kìjikìji. Wọ́n tá a bá fẹ́ wálẹ̀ sí gbòòrò, à ń rílẹ̀ 7 million, ilẹ̀ 5 million, ilẹ̀ 6 million. Ah, tá a bá wá fi 6 million, 5 million ralẹ̀ lásán, èló la fẹ́ fi kọ́ ọ? Bet a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé níbi tá a ti ń tàràkàtà tó rí lẹ́gbẹ́ gbórí kiri wálẹ̀ káàkiri, a rí uncompleted building yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ìkan ti wà nínú ẹ̀, room and parlour kan ti wà tí wọ́n ti parí already. Má worry, a sì máa jọ débẹ̀, a jọ débẹ̀. So two rooms and a parlour wọ́n ti kọ́ yẹn síwájú, a room and a parlour wọ́n ti kọ́ sẹ́yìn. Mo wá rí i, ó dẹ̀ béèrè èló ni wọ́n fẹ́ tà á. Mo rí i pé pẹ̀lú iye tó wà lọ́wọ́ mi, ó sì wà advisable láti rà á. Ní pápápá, mo ní bricklayer tèmi máa ń lò. Mo mú bricklayer yẹn dání wá wá wo bíbá yìí, ṣó wà advisable ká rà á nà? Ṣáwọn block yìí sì da á? Ó ní kọ́dà gbogbo nǹkan sì erect block yóò ti lò ju 4-5 years lọ, ó wà òkè. Ó ní kí èmi ní kí ó lémi ní kí n rà o, èmi ní torí pé bíbá yìí wà òkè, gbogbo bí tá a wà. Gbogbo wa ti wo fídíò yẹn tẹ́lẹ̀, àfàràtàbà tí wò ó wà lórí péèjì wa, ká lọ wò ó. Ohun tó bí ayẹyẹ tá à ń ṣe lénìí rèé, nítorí pé látijọ́ tí ìyá Joshua ti wá tó ti níbẹ̀ tẹ̀hún lọ́rùn, that was on the 17th of July 2024. A bẹ̀rẹ̀ iṣẹ́ níbí báyìí ní pẹrẹu ní on the 28th, torí pé ìjọ tán wà yẹn jẹjọ Saturday. Nígbà tó di Monday tó tẹ̀lé, a bẹ̀rẹ̀ iṣẹ́. Lágbára Ọlọ́run Ọba, lénìí tó jẹ́ on the 4, on the 15 àbí ọ̀túnla ló máa pé oṣù 2. Èní 15, èní 14, good. Ó sì kù 3 days kó pé oṣù 2. Ẹ jọ̀ọ́, ó sì kù odindi 3 to 4 days kí ó pé oṣù 2 tá bẹ̀rẹ̀ léyìí. So less than 2 months, ẹ̀yin ọmọ Nàìjíríà dẹ̀ kọ́lé yẹn tán. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa kọ́ ilé yẹn tán. Kò wá níyà wá lẹ́nu pé mo estimate iye tá a ná sínú ilé yìí, ó jẹ́ 18 Million naira la fi kọ́ ilé yìí. Mi ò lè sọ pé bẹ́ẹ̀ ṣe dáwó yẹn rí, àti nǹkan tá a rà sí o, àti ilé o, àti gbogbo ẹ o. Mi ò lè sọ pé bá a ṣe ná bóyá yẹn ṣe jọ rèé. A kọ́ ilé yẹn within 2 months, less than 2 months, ó dẹ̀ complete. Lónìí, lágbára Ọlọ́run Ọba, àti wá ń sílé náà. Mo fẹ́ pe ìyá Joshua kábílẹ̀ pé báwo ló ṣe rí lẹ́mìí ẹ̀ lénìí, ẹkún àná tó dẹ̀rìn lénìí fún, báwo ló ṣe rí? Ìyá Joshua, ọ̀yá. Ìyá Joshua, ẹ ǹlẹ́ o. Ìyá Joshua lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Tá a bá gẹ sínú ẹ̀ lénìí, mi rò kó lè kọsẹ̀ ẹ́. Ní ìbẹ̀rẹ̀ ní June this year, tó bá sọ fún ẹ pé ìyá Joshua o, tó bá máa fi di September, ẹ máa sílé tó jẹ́ ilé tiyín gangan, kí lẹ máa sọ?
Mi ò lérò ẹ̀ kàn tán máa sọ fíṣàn ẹ̀ fún mi, mi ò lè gbàgbọ́.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Mi ò lérò ẹ̀. Wọ́n máa sọ àsọtẹ́lẹ̀ pé by this time pé màá kọ́lé láti January to by this time, mi ò nígbàgbọ́ ẹ̀.
Ṣe rí, àwa mùsùlùmí gbàgbọ́ kinní kan. A nígbàgbọ́ pé atorí ìkànṣe kan lọ́lọ́run. A sì máa ń sọ pé kọ́lọ́ má fi kan gbà kan lọ́wọ́ wa. Bó ṣe wọn Ọlọ́run ló ṣe tó ọ̀rọ̀ ya Joshua. Bàbá wa rẹ̀dá kan tó jowú ya Joshua tó wọn á bínú kú ni o. Òun lóore yìí tọ́ sí òun lọ́lọ́run wò sùn ló kàn wò ṣùṣù pé jẹ́ ṣe bẹ́ẹ̀ fún. Àìmọye ń tọ́mọ tó mi gbé ọmọ ẹ̀ lọ, àìmọye tí iná jó ọmọ ẹ̀ pa tí ó rà láàánú dọ̀la, àìmọye tí iná jó ọmọ ẹ̀ pa tí ó rà láàánú. Mi ò mọ̀ ya Joshua rí. Channel mi kọ́ ni wọ́n fi náà fi lọ record ya Joshua. Kódà Aláròye tó gbé, àwọn kan gbé pé wọ́n report program gbàgbèjì àwọn èèyàn dẹ̀ nírú ẹ̀ ṣẹlẹ̀ sí wáì tèmi fi rí, torí pé àti kọ́ kó máa rí bẹ́ẹ̀ fún. Kí kádàrá àti jẹ́ landlady nínú oṣù yìí lè ṣẹ́ mọ́ la. Kì í ṣe pé jẹ́ landlady nìkan, ó tún ti ní tenant pàápàá nù ilé tá a wà yìí tí yẹn ti sanwó ilé. Mo rò pé tenant náà ti wà round ọ̀ sí ẹ̀ wà níbi iṣẹ́. Kódà nínú ilé yìí ló máa marry sí pàápàá, nítorí máa ṣe wedding sí. Àṣà ti jẹta, ṣé jẹta la fún kọ́kọ́rọ́?
Bẹ́ẹ̀ni sà.
Níjẹta ó ti gba kọ́kọ́rọ́ ilé. Ìyá Joshua tún ti di landlady tó tún ti gba àyàn sílé. Nígbà tá a lọ sílé àwọn ìyá Joshua, nígbà tá a lọ síbi tí ìyá Joshua ń gbé ní kò sí iṣẹ́ rí, ẹ̀mí mi kọ̀ láti débẹ̀. Ẹ̀yin tẹ̀ sì gbé bẹ̀, má bínú o. Mo dẹ̀ ṣe ládùúà wípé ní agbára Ọlọ́run, láti ibẹ̀ yín náà máa kó lọ lé yín ni. Ibi tó ń dalẹ̀ sí dáa ju bẹ̀yẹn lọ ní ìtẹ́mi rí o. Ẹ wá wo ibi tó lọ mú ìyá Joshua wá. Two bedroom flat lòun nìkan ní. Toilet ẹ̀ ọ̀tọ̀ ni, toilet second bedroom ọ̀tọ̀ ni, living room ẹ̀ wà ń bẹ̀. Ó tún lo GoTV. Ilé pákó ló ń gbé lánàá o. A ti máa wọnú ẹgbọ́n lọ́n tóbi. Praise the Lord. Torí méjèèjì ló wà bí. Ẹ̀yin méjèèjì náà lẹ parapọ̀ pé ẹ fẹ́ dùn ìyá Joshua nú. Ìyá Joshua rè, ṣé inú ẹ sì ń bàjẹ́? Inú yín ń dùn. Ẹ fi hàn àwọn èèyàn pé inú yín dùn. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn tó ràn mí lọ́wọ́, tó ṣàánú mi, tó mú mi kúrò ní ilé pákó, tó jẹ́ kí bíbá ẹ̀ ṣe ṣe fún bàbá wa, bàbá Gbàgede, tó bá mi ṣètò ibi báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èyí ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run, nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù àti àríwá. Ibi tẹ́ ẹ fojú oore sí, orí á wá yín rí. Ibi tẹ́ ẹ fojú oore sí, orí á wá yín rí. Aláàánú ọkùnrin àti obìnrin, Ọlọ́run àbá mi. Ibi tẹ́ ti wá mówó náà, àpò yín, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú. Àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Ogun eléyìí ni ogun alátakò níbi tẹ́ ẹ ti ń fún mi lówó. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wọn wí lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ò ní dààmú o, ẹ̀ní fojú sọ àgbọ́kànlé yín ò ní já sásán. N tó ń pa yín lẹ́kún, Ọlọ́run á bá mi sọ́ dẹ̀rìn. N tó ń pa yín lẹ́rìn ò ní dẹkún fún yín. Ẹ̀ ní fojú sunkún ọmọ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
Christian kan kó fún wa lórí ọpẹ́.
Ṣùgbọ́n mo wá ní orin kèmí kọ́kọ́.
Ẹ Ìwọ tí ẹ ní ó yá, ó yá, continue, ó yá, let's go.
Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́, mo rí Àánú gbà o, mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ rẹ̀ láyé mi ò Jésù. Ìjì ayé ìbá ti gbé mi lọ. Ẹ̀jẹ̀ Jésù ló ra mi padà. Ògo ni fún ọ ò jẹ́. Hallelujah méje méje lọ́nà 77. Ògo méje méje lọ́nà 77. Hosanna méje méje lọ́nà 77. Ó kéré púpọ̀ fòrè Olúwa ṣe láyé mi. Hallelujah méje méje lọ́nà 77. Ògo méje méje lọ́nà 77. Hosanna méje méje lọ́nà 77. Ó kéré púpọ̀ fòrè Olúwa ṣe láyé mi. Mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti kẹ́rù mi dà sí gbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ọ̀tá ìbá ti kẹ́rù mi dànù. Mo wá yìnyín ó Jésù pé mo níyàn láti máa sábà. Mo yìnyín ó Jésù pé mo níyàn láti máa fọ̀rọ̀ lọ. Gbọpẹ́ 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 tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́. Gbọpẹ́ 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 tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù tẹ́wọ́ gbọpẹ́.
Tó ká lè mọ bí inú ìyá Joshua ṣe dùn tó, wọ́n tiẹ̀ tún láwọn agbérin ìjọ òkè sẹ́ẹ̀dì fẹ́ jáde.
Láìpẹ́.
Àfi kí ló kẹ́ kọ̀dù ẹ̀ jáde o. Ẹni tó fẹ́, ẹni fẹ́ rọ́pò, ṣé Àjọkẹ́ Gold kan ló jẹ́, ẹni fẹ́ rọ́pò ẹ̀rẹ́ àti gbé ọ̀run, òun ló máa rọ́pò wọn. Ká lè mọ bínú ìyá Joshua di dùn tó. Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti ilé, ẹkún àná tí mo fi hàn wá yẹn, ẹ wo ohun tó dà lónìí. Lágbára Ọlọ́run, gbẹ̀yìn tẹ́ bá mi dùn ìyá Joshua nù, ìbànújẹ́ ò ní wálé sí ilé yín náà o. Lágbára Ọlọ́run, ẹkún kọ̀rọ̀ tẹ́ ń sun, Ọlọ́run á sọ dẹ̀rìn. Ẹ̀rín kọ̀rọ̀, ẹ̀rín gbangba tẹ́ ń rín kò ní padà dẹ́kun. Yes, a ti ń lọ nú program náà díẹ̀díẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ṣàlàyé torí àwọn tí wọ́n wò wá live tí wọn ò mọ̀ ta nìyá Joshua, torí àwọn àjòjì tó ṣẹ̀ join channel, tó ṣẹ̀ join page wa tí wọn ò mọ̀ ta nìyá Joshua. A ti ń gbọ́ tipẹ́tipẹ́ fáwọn èèyàn kọ́lé, fáwọn èèyàn, àwọn èèyàn ń ṣe oríṣiríṣi. Àwa náà ní ká try ẹ̀. Mo ní mo kàn sọ́mọ́rọ̀ ǹjọ́ yẹn ní wẹ́rẹ́ pé woman yìí a dẹ̀ lè fún ní hope. Mo kàn bẹ̀rẹ̀ sí ní rí comment ní bàbá gbàgede, ó yá, ẹ̀jẹ̀ á kọ́ fún ẹ, lè kọ́ fún ẹ̀yin náà lè ṣe é. Eré ni mo pè é, ẹ̀dẹ̀ jẹ́ kó dodindi. Inú tèmi dùn jùnú ìyá Joshua lọ. Ó tún kọrin kan, olóhùn kó wá gan ni o. Ìyá Joshua lóhùn kó wá ní olótú sì kú, ó yá.
Ọ̀rọ̀ mi padà já sọ́pẹ́, ayé mi padà tún láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọ́pẹ́, ayé mi padà tún láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ilé pákó mi ìgbà kan,
ẹ̀rín ló padà wá já sí.
Ilé aláwọ̀ sùn ìgbà kan,
ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọ́pẹ́, ayé mi padà tún láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan,
ẹ̀rín ló padà wá já sí.
Ilé pákó mi
ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ilé pákó mi ìgbà kan,
ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọ́pẹ́.
Ẹ gbọ́kadà yìí dì.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa mi mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lékè ó gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́, Jọ́lá mi ó gbé ọ̀gá. Mo mọ̀ọ́rẹ́. Ó yá, tinú rẹ̀ bá dùn, ó bá mi gbé Jésù ga o, gbé ga. Ga o, ẹ bá mi gbé Jésù ga o, gbé ga.
Ìyá Mary.
Ẹ bá mi gbé Jésù ga o, gbé ga. Ẹ bá mi gbé Jésù ga o, gbé ga. Ẹ máa bá mi gbé Jésù ga o, gbé ga. Ẹ máa bá mi gbé Jésù ga o, gbé ga. Bá mi gbé Jésù ga o, gbé ga. Gbé ga. Gbé ga. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wá. Bàbá ṣe láṣẹ pé. Àwọn tán níbo ni wọ́n gbé gbà?
Ẹ̀ máa yé mi, bàbá náà níṣẹ́. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀,
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wọn. Bàbá ṣe láṣẹ pé. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ó mú wa wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní òní kú nípa. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wọn wà láyé, ó ṣeun o.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé ibi tẹ́ bá dé, àtúnpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Kábíyèsí Elédùmarè, ọba tó gbẹ̀bí mímọ́, ọba mi ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣèré gbàmù pátápátá aláàpẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ògo òrùn ọmọ níṣẹ́ fàyà tí Elédùmarè, ọba elétìlú kára bí ajere, elétìlú kára bí ajere, Elédùmarè ọba tó ní mí ayérayé nínú àwọn ọ̀run, kìnìún ẹ̀yà Júdà, ọba mi ẹ jáde má tán nínú ọba tójú kan òrí tó rí gbòjú gbìngbìn nìkanwó má ṣe gbé ẹkùn ọkọ̀ fara. Elédùmarè ọba tó lè jí tání kankan ò lè pa, ọba tó lè pa tání kankan ò lè jí, araba ríbi tí a rí bàbá, ọba mi ajáde má tán nílé pátápátá alápẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ọba mi ò gbé níjà kẹrù wo bò níjà, ọba mi ò wọlé ìwẹ̀rẹ̀ níjà, òkèlè gbàgbà tí ó ṣe é gbé mi paríparí ọlá ò pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ògo ayérayé nínú àwọn ọ̀run, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la, ọ̀kan lọ́jọ́ gbogbo, kábíyèsí o, mo ṣèbàrẹ́ ọba tó jù gbogbo.
الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. الله آمين. كن فيكون.
آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ọpẹ́ tọ́ sí, ọba ṣe bó ṣe fẹ́, ọba mo ṣe ta ní òbí mi, ọba tí yẹn ò ní bi léèrè báwo ló ṣe ṣe, tó yẹ kó ní ó máa bi wá léèrè báwo la wá ṣe ṣe bí ọjọ́ òní ṣe rí. A dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run.
Alhamdulillah.
Tẹ́jírí bí asibábìlà ìlànà.
تجري الأمور بأسباب لا إلى تجري الأمور على ما قدر الله.
تجري الأمور على ما قدر الله. Gbogbo nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ó ti wà nínú ètò Ọlọ́run.
تجري الأمور بأسباب لا إلى.
Gbogbo nǹkan ó ń bẹ pẹ̀lú ètò látọwọ́ Ọlọ́run. Bí ọ̀rọ̀ mọ́mi Joshua yóò ṣe rí, ó ti yé Ọlọ́run.
بأسباب لا إلى.
Pé nǹkan tí nǹkan ní òkò ṣẹlẹ̀.
Kankan tó ṣẹlẹ̀.
Abẹ́rẹ́ afárá ìbànújẹ́ ènìyàn máa ń gùn gbà míì lọ síbi ire wà.
تجري الأمور بأسباب لا إلى.
Tí ò bá sí èyí tó ṣẹlẹ̀ fún ìyá Joshua, ó ṣeé ṣe kí ìta wà lórí ẹ̀ ìta fẹ́ ṣe lónìí, ó ṣeé ṣe kó má wáyé.
تجري الأمور على ما
قدر الله. تجري الأمور على ما
قدر الله.
Kádàrá pé ìyá Joshua yóò di láńlẹ́dì lábẹ́ òkúta. Ó ti wà nígbà tó lọ́n ti ṣẹ̀dá wọn. Ṣùgbọ́n báwo ni kádàrá yẹn yóò ṣe é ṣe tó máa já sí ṣíṣe? Ṣùgbọ́n Ọlọ́run wá ní pé kí òjò rọ̀. Òjò rọ̀ nìyẹn, kọ́mọ wọn kó bá omi yẹn lọ láti lè mú nǹkan jáde nítorí Ọlọ́run fẹ́ kó jáde yẹn láti lè mú jáde. Ẹ̀rí abánipẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ọba tí ó ṣòní báyìí, àdúpẹ́ f'Olúwa.
Àdúpẹ́ f'Olúwa.
Ọba tó so ní dayọ̀,
Adúpẹ́ f'Olúwa.
Allah,
Adúpẹ́ f'Olúwa.
Allah, adúpẹ́ Olúwa. Allah, ọba tó so ní dayọ̀,
Adúpẹ́ f'Olúwa.
Ní ọjọ́ òní, kò sí ní tí Ọlọ́run retí lọ́dọ̀ wa ju ọpẹ́ lọ. Ẹ rí i pé òní nǹkan náà gan, ẹ wo gbogbo orin ọpẹ́ lọ ti fẹ́ kọ́ tán. Ẹ rí i, àwa náà wá fẹlẹ́ náà kún ni pé àfihàn ọdún lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn onísábà bí ètò yìí, Ọlọ́run ó mọ ẹnìkọ̀ọ̀kan tí Ọlọ́run lò kí ètò tó wáyé, gbogbo tí ń jẹ́ àbúrò àjọṣe sẹ́nu kọ̀ọ̀kan.
Àmín.
بسم الله الرحمن الرحيم. ما شاء الله، لا حول ولا قوة إلا بالله. اللهم أخرجني مخرج صدق ودين من دخل صدق وجعلني من لك نصيرا، وقد جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. ربي أنزلني يا جوشوا منزلا مباركا وأنت خير المنزلين، ويدها بما يتبع الصالحين، وأبو لها يا جوشوا سلامة من كل وقت وحين. اللهم إنا أعوذ بكلمة التامة كل من شر ما خلقت وسرت وبرأت على رزق خير وحسن مكياتي وعسيامي وباليا المسلم من جنها وسامين وباليا وبابن وماريا. السلام علينا وعلى عباد الملائكة الغافسين. السلام علينا وعلى عباد الصالحين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. تبارك وتعالى يا ذا الجلال والإكرام. ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله. Adúpẹ́ ó ṣe, adúpẹ́ ó ṣe, bọ́lá ń ṣe gbọ́rọ̀ ẹ̀ka.
Adúpẹ́ ó ṣe.
Ìyá Joshua.
Adúpẹ́
ó ṣe o, adúpẹ́ ó ṣe,
bọ́lá ń ṣe gbọ́rọ̀ ẹ̀ka. Adúpẹ́ ó ṣe.
Ìjì ń jà lọ́tún, atẹ́gùn ń fẹ́ lòsì, Ọlọ́run ló yọ ẹ́. Alá, adúpẹ́ ó ṣe o, adúpẹ́ ó ṣe, bọ́lá ń ṣe gbọ́rọ̀ ẹ̀ka, adúpẹ́. Onísábàbí ètò yìí, ẹni tó lọ ń rán tó lè jíṣẹ́, Ọlọ́run arán lòmíì kò ní jíṣẹ́. Ṣẹ́rí lọ́wọ́ kánà bìlú bí ẹ̀sìn dájú lè gínà.
Lakana kullu labibi kọ́rù.
mísìlá Ṣe rí ọgbọ́n ò ṣe kó nǹkan jọ.
Wallahi.
Ẹ̀rí èyí tí gbàgede bàbá wa, gbàgede ìmọ̀ Aláàjì wa Abdulsabur Aláwìyé, èyí tó ṣe yìí, tóun náà bá dé, ṣé bí ìgbà tó máa dé ṣe ẹ̀rí ni, ẹ mọ ibi tó dé sí ni, ta ló mọ̀ nù wa tó bá dé wá kó mọ̀ orí kó bẹ̀ sí fi ṣètò ìgbésí ayé tiẹ̀. Ǹjẹ́ ó mọ ọ̀nà tó lọ́ nígbà yọ sòun náà? Ṣùgbọ́n àmọ́ náà kò jàǹbá, àmọ́ náà ń tó torí ẹ̀ pé òun gba owó yìí, ó dẹ̀ lọ síbẹ̀. Kò sí aburú ní kí wọ́n fara ṣe nǹkan kó rèrè ń bẹ̀, kò sàbùrú ń bẹ̀, torí pé yóò máa gbà lásìkò àwọn ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà yóò máa wá bí iṣẹ́ ló máa fi ilẹ̀ kó tó wá bí.
Epo mọ́tò nǹkan.
Ẹ̀hẹ́n, bí ọba jẹ àwọn yóò bá níbi tí ọba ti ṣe náà ní í jẹ, ṣùgbọ́n kó wá gbà kó máa ṣe ní tí ó torí ẹ̀ ṣe yẹn gan yẹn làbúrú. Alájẹ wa Abdulsọ́bù Aláwìyé gbàgede ìmọ̀ ìrẹ́ náà ṣe yẹ bẹ̀rẹ̀ náà ni. Ìgbò tó rẹ dé lónìí, Ọlọ́run jẹ́ ó takú síbẹ̀. Ọlọ́run la dùnú ìyá Ìyá Joshua Lónìí, gbogbo ibi tí ọ̀rẹ́ tẹ́ náà kò sí tó ń sọ fọ́lọ́run, Ọlọ́run bá yóò bá ní jẹ́.
Àmín. Joshua.
Ibi tó dára dé là ń sọ pé bí ọ̀rọ̀ kò kù sí là ń bẹ̀bẹ̀, sáàtì àtúnbẹ̀ ṣe kó máa máa jẹun pẹ́. Ibi tó dára dé là ń sọpẹ́, ibi ọ̀rọ̀ kò sí là ń bẹ̀bẹ̀,
Sáàtì àtúnbẹ̀ ṣe kó máa máa jẹ́.
Wala hawla wala quwwata Gbogbo àwọn òṣìṣẹ́ Olúwa tí wọ́n dé àsìkò tá à ń ṣàdúrà láti wà níwájú Ọlọ́run, a lè gbọ́dọ̀ bírèkì ẹ̀ nígbà tí wọ́n dé sáàrin wa.
illa billahi.
Akéyín kẹ́yìn náà kú àbọ̀ sáàrin wa. Ẹ̀yìn ìrìn àjò náà, ọba tí ò ní kó lakú lọ, ẹ ti dé láyọ̀ báyìí. Gbogbo ìgbà tá a bá padà náà, ẹnì kọ̀ọ̀kan lọ́jà gún ẹ̀ láyọ̀. Láyé àfihàn ìrántí àbúrò o. Ìta wa ṣe lónìí nǹkan ọdún ní májọ padà jásẹ́kún fún wa.
Lábẹ́ bẹ́ẹ̀, nígbà tí à ń ṣe prógráàmù lọ, Àwọn bàbá wa nínú Olúwa wọlé, àwọn tí wọ́n sọ pé kíyà Joshua máa bọ̀ kó wá wo ta lọ lọ́hùn, tí wọ́n júwe Ọlọ́run fún ìyá Joshua, tí ìyá Joshua ń tẹ̀lé wọn ní tẹ̀sìn. Àwọn náà ni pásítọ̀ Ọ̀ṣọ́sàmì láti Èkó. Àwọn ni pásítọ̀ ṣọ́ọ̀ṣì ìyá Joshua. Àwọn ni ẹ bá kí gbogbo ilé sà.
Mo kí gbogbo ilé lápapọ̀, mo sì kí àwọn bàbá wa gbàgede mọ̀ pé ẹ kú iṣẹ́ Olúwa, ìjẹ́kú àdúró ti àwọn Joshua, Olúwa ò ní padà lẹ́yìn.
Àmín o. Àwọn mọ́mí wa náà tẹ̀lé wọn, mo rò pé ìyàwó yìí ni wọ́n sà. Àwọn pásítọ̀ Mrs. kí lórúkọ bá Ọ̀ṣọ́sàmì tó a kí àwọn náà pé wọ́n káàbọ̀. Orí àdúrà lẹwà tẹ wọlé, ó dẹ̀ fi hàn wá pàdúrà wa ti gbà. Tọ́ra Muslim nígbàgbọ́ pé tá a bá ṣàdúrà lọ́wọ́ tọkùnrin bá wọlé, àdúrà yẹn ti gbà nìyẹn. Ìtúwàṣọkùnrin kan, ó tún jọkùnrin kan, obìnrin kan, wọ́n tún jọ wọlé papọ̀, àdúrà yẹn ti gbà.
Praise the Lord. Hallelujah. Gbogbo àwọn táwa lẹ́yìn yẹn, praise the Lord. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run tiwa. Ìjìnlẹ̀ ìfẹ́ ẹlẹ́rù ni ìyọba tó lọ kọ́ni kése. Gbíngbín ní karúgbó ọjọ́, Olúwa tó ní ọjọ́ òní. Olúwa tó ní ìbẹ̀rẹ̀ àti òpin, Olúwa tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ayìn yín, agbé yín ga o. Pàápàá lórí obìnrin yìí, ìyá Joshua, lórúkọ Jésù, adániwáyé gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì, Olúwa gba ìyìn wa.
Àmín.
Bíbélì wípé kò wá ní ìdìbí, ó yí ẹ̀yin Ọlọ́run ju àwa lọ. Àtorí ìkànṣe kan sì lẹ́yìn Ọlọ́run. Níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Níbi tẹ́ ẹ bá, Olúwa gba ìyìn wa.
Àmín.
Níbi tẹ́ ẹ sì mú wọn, Olúwa gba ìyìn wa. Bíbélì wípé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú ẹ̀, nítorí pé ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé wọn kalẹ̀ lórí àwọn oṣù. Ó ní ta ló lè gorí òkè Olúwa lọ, tàbí ta ló lè dúró mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí ò búra ẹ̀tàn. Ó lóun ló lè rúkún gbà lọ́wọ́ Olúwa tó dọ́lọ́run gbàlà rẹ̀. Èyí ni gbogbo ìran tó ń ṣàfẹ́rí rẹ̀, tó ń ṣàfẹ́rí lọ́run Jákọ́bù. Ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọba ògo tó pọ̀ nípa àti agbára, ó yá pé ó sọ̀kalẹ̀ wá ní òní. Orúkọ Jésù, ó yá sọ̀kalẹ̀ wá láti ya ìyá Joshua àtàwọn ọmọ tó kù fún.
Àmín Jésù.
Olúwa yà wọ́n sí mímọ́.
Àmín Jésù.
Inú ilé yìí, orígun mẹ́rẹ̀ẹ̀rin, Olúwa yà á sí mímọ́.
Àmín Jésù.
Igun kìíní, ìkejì, kẹta, ìkẹrin, gbùngbùnùkùn láàrin ilé yẹn, Olúwa yà á sí mímọ́.
Àmín Jésù.
Gbogbo ọgbọ́n àti agbára tó ti lè máa gbénú ilé yìí tẹ́lẹ̀, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa ṣí lọ.
Àmín Jésù.
Torí Bíbélì wípé a ti fẹ̀jẹ̀ Jésù rà wá kúrò lọ́wọ́ ègún òfin. Ó yá, gbogbo òfin tó ti wà lórí ilẹ̀ yìí tẹ́lẹ̀, bóyá èpè ni tàbí ègún tàbí ojúbọ kójúbọ tó ti lè wà ń bí tẹ́lẹ̀, tàbí bí gbogbo kan tó ti lè wà ń bí, orúkọ Jésù, ó yẹ máa jáde ní orúkọ Jésù. Olúwa gba ìṣàkóso, kólúwa kó máa bá yín gbébẹ̀. Ọmọ tẹ́ ẹ kó wọ bí kò ní kú, ẹ̀yin náà ní dẹni àwátì, bẹ́ẹ̀ ní bíbá ìṣe sàárè o. Ogun ayé ò sì ní borí yín. Àtẹ̀yìn àtàwọn tẹ́ ẹ jọ gbé bí kẹ́ wà ní àlàáfíà. Ogun Ọlọ́run kó farahàn. Agbàdúrà iléeṣẹ́ gbàgede mọ̀, iléeṣẹ́ yín ò ní jóná, ogun ò sì ní borí yín o, nítorí pé ẹ̀ṣẹ̀ yìí ẹ̀ ní dẹni àwátì o. Ẹni tó máa ń rẹrù ẹlẹ́rù, Ọlọ́run ló máa ń rù tẹ̀ náà, kólúwa kó rẹrù ara wa.
Afa, ẹ dìímú, káwọn náà di pásítọ̀ náà dìímú. Ẹ̀yà ìyá Joshua, àwọn náà dìímú. Ẹ sọ̀rọ̀ ni.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bẹ́ẹ̀ ni nísinsìnyí, bẹ́ẹ̀ ni sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Bismillahirrahmanirrahim. Allahu Akbar.
Praise the Lord. Yeah. Ilé ìyá Joshua òní a fẹ́ sílé ni o. Gbogbo ẹ̀yin èèyàn, kọ́kọ́rọ́ ilé yẹn rèé o. Kọ́kọ́rọ́ ilé rèé, àwọn document ẹ̀ rèé. Mo fẹ́ gbé document ilé yìí fún ìyá Joshua lójú gbogbo wa, ká lè mọ̀ pé ilé yẹn kì í ṣe ti bàbá gbàgede mọ̀, ilé ìyá Joshua ni. Ìyá Joshua, gbogbo document ìwé ilé ẹ̀ rèé. Agreement tèmi àti onílé fi rà ní ẹni tí mo sign tí mo fi rà lọ́wọ́ onílé ni. Ẹ rí i pé this is agreement, receipt ni ó ní gbogbo signature wọn ni. Now níbí ilé ni àwọn tó tẹ mú sílẹ̀ fún ṣùọtí, ìwé lọ́ọ̀yà rè, agreement lọ́ọ̀yà ni, ẹ̀rí zeal lọ́ọ̀yà ń bẹ. Yes, àwọn tó jẹ́ ìwé ilé àwọn ní lọ́wọ́ mi. Ẹ̀yin lẹ ní o, pásítọ̀, ẹ̀ṣẹ̀ lẹ́rìí mi o, gbogbo ayé, ẹ̀ṣẹ̀ lẹ́rìí mi. Ìwé ilé ìyá Joshua òun rèé o.
Orúkọ ti Bàbá àtọmọ tẹ̀mí mímọ́.
Ilé ìyá Joshua, ṣé wàá ṣí ẹ ṣí fúnra yín? Kọ́kọ́rọ́ rèé, ó yẹ ṣí ilé yín fúnra yín.
Sókè ẹ̀kan. Yes, ó yá o, a ti ṣí o.
Allahu Akbar.
Àbúrò máa ń bá bọ̀ nílé.
Ẹ jẹ́ cameraman ṣíwájú.
Wọ́n síwájú báyìí. Ó yá o, ilé rèé o. Ó yá jọ, pásítọ̀, ẹ máa bọ̀ báyìí sà. Àfà, ó yá. Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ jẹ́ ká wọlé. Ẹ o. Ẹni bá tún fẹ́ wọlé sí, ẹ bá yà Joshua wọlé o.
Bàbá Àbàsí. Àbàsí tí wọ́n pè yín, wọ́n lè wọlé.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ìyá Joshua, ó yẹ wọlé.
Àfọpẹ́ fọ́lọ́run.
Lọ́kàn àti lóhùn wa.
Lọ́kàn àti lóhùn.
Ẹni ṣòwò yanu.
Ẹni ṣòwò yanu.
Fún ẹ̀sán láyé yọ̀.
Fún ẹni tàráyé.
Gbàtà wà lọ́mọwọ́.
Bàtà wà lọ́mọ.
Òun náà ló tọ́jú wa.
Òun náà ló ń tọ́jú wa.
Ó sì fẹ́ bu ìfẹ́.
Ó sì fẹ́ bu ìfẹ́.
Ṣe ìtọ́jú wa síbẹ̀.
Ṣe tọ́jú wa sí.
Ká fi yìn òun ọpẹ́.
Ká fi yìn òun ọpẹ́.
Fọlọ́run bàbá ọmọ.
Fọlọ́run bàbá ọmọ.
Àti ẹ̀mí mímọ́.
Àti ẹ̀mí mímọ́.
Tí ó ga jùlọ lọ́run.
Tí ó ga jùlọ lọ.
Ọlọ́run kan láéláé.
Ọlọ́run kan láéláé.
Láyé àtọ̀run lọ.
Láyé àtọ̀run bọ̀.
Bẹ́ẹ̀ ni ó wà ní sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni ó wà nísìnyí.
Bẹ́ẹ̀ ni ó wà láéláé.
Bẹ́ẹ̀ ni ó wà láéláé.
Àmín.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Now, inú mi ti ẹ̀dùn, mi mọ tí mo lè sọ. Èyí ni àkọ́kọ́ jókòó nínú ilé ìyá Joshua. Ó dẹ̀ jẹ́ tó nǹkan ọ̀dùnnú fún mi tí mi ò mọ bínú mi ṣe dùn tó. Gbogbo alamọ bíbí bá ṣe rí lánàá níjọ́ kìíní àná tá a rà.
Inú yìí dùn torí pé ẹ̀rọjọ́ òní. Inú yìí dùn torí òní ṣẹ́jú mi. Congratulations, ọ̀làmọ́ rẹ̀ wá.
Ẹ ṣeun gbé ọ̀gẹ́ sínú ìyá Joshua yà tún ṣù ọ̀ kò ní kọsẹ̀. Mùsùlùmí sì ń bobìnrin lọ́wọ́, ṣùgbọ́n bí bàbá ọwọ́ yẹn lédè mi ò ní mọ̀ pé mi lè sọ bínú mi ṣe dùn tó, torí pé àlá ló wá sí ìmúṣẹ yìí. Àlá tó ga ló wá sí ìmúṣẹ yìí. Àlá tó ga ló wá sí ìmúṣẹ yìí. Mo ti máa ń ṣe àwọn èèyàn lóore látara channel mi, èèyàn àìmọye ẹni tá a ti help, ṣùgbọ́n mi ò kọ́lé fún yàn rí. Mi ò kọ́lé fún yàn rí. Ṣáláàjì nìyẹn.
Baálẹ̀.
Ah, baálẹ̀. Ẹ jẹ́ kí baálẹ̀ wọlé o. Baálẹ̀ tí wọ́n mú wa lọ sílé yẹn. Ẹ jẹ́ bá fún baálẹ̀ láyè. Ẹ jẹ́ kí wọ́n bá yẹ kúrò baálẹ̀ wọlé. Ẹ mo ti ní kó kága wá, kó máa gátá ní kẹ́kọ̀ọ́ wá.
Ẹ lọ kága wá.
Ẹ bá sà, yẹ sà, ẹ sà, ẹ sà. Ẹ jẹ́ bá mi gbé àga yẹn fún baálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá gbé fún wọn bẹ́ẹ̀ kó tó. No, kọ́ tiẹ̀ jókòó lórí iṣẹ́ àyè. Ẹ jókòó lórí iṣẹ́ àyè. Ẹ jókòó. Ẹ jókòó mbẹ́. Tìyín tó bẹ́ẹ̀, ẹ ra sa ó parí. Àwọn ti ṣe rí e o. Àwọn tó ń gbàgbé lálejò ọjọ́ yẹn rí.
Ẹ kalẹ̀ sá o. Ẹ ra sá. Ẹ kalẹ̀ mà.
Ẹ jẹ́ má ti kámẹ́rà wa lójú o. Gbogbo aráalé, ẹ jẹ́ kó wò wá, wọ́n wò ó. Bẹ́ẹ̀ ṣe ń dúró síwájú wọn, ẹ̀ wọ́n ẹ̀ block wọn ni o.
Tẹ́yìn èèyàn bá gbọ́ ní ẹ̀kan, mo nígbà tí mo fẹ́ mọ ìyá Joshua tí mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, Faith Adébọ́lá fún mi ní nọ́mbà baálẹ̀. Baálẹ̀ ní kí n pàdé àwọn onímọ̀wé tá a fi jọ débẹ̀. Baálẹ̀ náà ni wọ́n wà lórí ìjókòó ni wọ́n dé yìí. Bẹ́ẹ̀ ni àwọn oníbaálẹ̀.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá ṣe fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá
Ẹ ṣe gan, ẹ kú àdúró sí o. Tí ó gbẹ̀yìn ọmọ Nàìjíríà náà dẹ̀dẹ̀ ṣe lè fún wa, àwọn máa dúpẹ́ títí láéláé ni o. Ilé àtọ̀nà tí yín náà ò ní bàjẹ́ o. So ìfẹ́ tí a jọ fi sọ̀rọ̀ wa pọ̀ báyìí, ìfẹ́ náà ò ní tú o. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Tó ẹ baálẹ̀, wọ́n ti ṣàdúrà kẹ́ tó dé, a dẹ̀ máa fáìní yín pé ẹ tètè dé torí pé ẹ̀yin lẹ ṣe nǹkan lénìí.
Ọlọ́pọ̀ ni.
Ẹ mo fẹ́ ó wù mí, inú mi ń dùn mí mọ́ kan tí mo lè sọ. Ẹ wo tú táwọn ọmọ Nàìjíríà pa fún ìyá Joshua, kí lẹ rí sísà?
Wọ́n ṣe o, àdúpẹ́.
Òyìn tóṣù 2 tí mo wá bẹ̀ yẹn o.
Orí ńlá ni, bẹ́ẹ̀ ni, kò tó ṣù
On the 7, ìjọ Sunday ni mo wá síbẹ̀. 7th of July. This is September, kò tí ì di 17 o. We started this house September 20 la bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí, torí pé àwọn ọmọ Nàìjíríà ti ṣetán pátápátá, wọ́n ti dúró tán pé ṣẹ́ obìnrin yìí, àfi káwọn omi díẹ̀, àfi àwọn fẹ́ nùnù wọn ò dẹ̀jẹ̀ kó fìgbà kan sú wọn rí. Bá a ṣe rẹ́ni ń gbé 500,000 lẹ̀, lára ẹni fi 200 lẹ̀, la oríṣiríṣiríṣi làwọn èèyàn fi sílẹ̀. In fact, ẹlòmíì fi 100,000 lẹ̀ bí ẹ̀mẹ́rin. Tàbá tún ti ń béèrè báyìí, ó ti filẹ̀ tẹ́lẹ̀ o, a tún sọ pé bàbá gbàgede ẹ tún gbà sí i. Ànílé yẹn sẹ́, ó gbọ́dọ̀ jẹ́ kíkọ́. Ẹ wá wo bó ṣe rí lẹ́nìí. Àdúpẹ́ tẹ́lì yẹn àtọ́ ni o, àti tẹ́lì àti ìyá Joshua àti dẹni tó ń wo DSTV.
Ìyá.
DSTV rè o, DSTV rè o, antenna ẹ̀ wà rẹ̀ ìpínlẹ̀ ẹ̀ wà ta.
Ní ọ̀rọ̀ ọdún tí ọ̀rọ̀ bàbá gbàgede ìmọ̀ ṣé rí kíyàn ṣe nǹkan kó wà authentic, ó mà dáa o. Èèyàn lè kọ́lé fún bó ṣe kọ́ inú pé ká dé bí pé a máa wò pé ṣé gbogbo tó ń lè nà ṣé nǹkan fi kọ́ ni. Kò sí ní tí a rí nínú ara ilé yìí jáde pé bóyá kò quality, kíkan rẹ̀, kíkún rẹ̀, gbogbo nǹkan tó lò náà ẹ̀ o manage pé bóyá kí wọ́n lè géènì
Àwọn èèyàn manage fún mi lówó.
So ẹ nídìí eléyìí ọpẹ́ ẹ náà.
Kódà tiles tara yìí, tiles 1 million plus.
Ilé ọ̀rọ̀ àti ọmọ máa kún ẹ lọ́wọ́ o. Ọlọ́run jẹ́ oṣù ẹ tó ṣe yìí, ọlọ́run ṣe ní sábà bí oore fún ẹ lọ́wọ́, àti sábà bí àgbéga bó ṣe gbọ́n ṣe rí dùn látara ẹ̀ pẹ̀lú gbọ́nà ọba náà mo ti ń jẹ́ ìbànújẹ́, Ọlọ́run jẹ́wọ́ kàn yín, Ọlọ́run ó máa dá sí i.
Gbogbo àwọn tó wá lọ́wọ́ sí pátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tí wọn náà ò ní gbé wọn àdélébàrè àrìnàkórè lọ́rọ̀ ayé wọn máa já sí. Lórúkọ bàbá wọn máa múre wálé, wọn ò ní fòkun wọn ránṣẹ́ sílẹ̀. Lórúkọ bàbá ọmọ wọn ò ní fòkun wọn ránṣẹ́ sílẹ̀, wọn ò ní dẹni àgbégbè. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà níbi tí tọ́ bá wà, gbogbo ẹni tó ń gba contract, iṣẹ́ ńlá lolúwa máa darí sọ́dọ̀ owó tabuwa, owó tó nítumọ̀, wọn ò ní gbaṣẹ́ lábúrò, wọn ò ní borí wọn, ìjò níjà wọn, ọmọ tí wọn náà ò ní kú, ogun ò sì ní borí ẹnìkan. Àwọn Ọlọ́run á wá dájú. Bàbá gbàgede ò ní fọmọṣẹ́, ò ní fira rẹ dín, àwọn ọmọọṣẹ́ yìí ò ní dáláàbò ara, ogun ò ní borí yín. Lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ti ń porúkọ Ọlọ́run kọ́ máa gbórúkọ iléeṣẹ́ yìí. Olúwa kó lọ́wọ́ sí kó di lájú rẹ̀. Jésù Olúwa wa.
Àwọn bàbá
Praise the Lord.
Àwọn bàbá baálẹ̀ tí wọ́n lè tún dé àbá yín náà dúpẹ́ ìbéèrè ẹ̀ ó ṣojú yín. Ọjọ́ òní yìí náà kò wá sínú pé ǹjọ́ tá a máa bẹ̀rẹ̀ nǹkan yìí, bàbá baálẹ̀ tó mú wa lọ sí ilé náà ni wọ́n wá sí. Àtẹ̀yìn àwọn àrẹ́ńtọ́rì ìṣẹ̀jọ wa náà abájúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹsẹ̀ ìdùnnú lẹ́gbẹ́ wọlé ìdùnnú, ayọ̀ àti ayọ̀ yín lọ́rùn tó lè bàjẹ́. Gbogbo ibi tí ẹ̀jẹ̀ bá lè sí náà wọn ò ní kọ tí yín. A ní gbórúkọ pé baálẹ̀ kan ó ti lọ sí ọgbà tún ẹ̀rí àtẹ̀mọ́ pé ọba kan ní sáìdì Ọ̀yọ́ State, àwọn tó kó lọ máa kó lọ roko ọba. Baálẹ̀ sí ẹ̀ lọ roko ọba o. Ìjọba máa dáko ìpínlẹ̀ lẹ́ẹ̀ máa dá ló wà pẹ̀lú yìí o. Fún àwọn tó ń gbé yín náà tí ẹjọ́ wa náà ẹ̀ dì í láyọ̀. Ìdúnú òní Ọlọ́run sọ́ọ́ ìbànújẹ́ o. Láhùlà wàlà quwwata illa billahi aliyyil azim.
Pásítọ̀ wa, ẹgbẹ́ yìí náà sọ̀rọ̀ bàbá Lè ní Ọmọ ọjọ́ yín ni.
Ọ̀rọ̀ wà. Ọlọ́run tó mọjọ́ òní dúró lónìí kò wá ní sọ́jọ́ ọjọ́ Ìbàdàn. Àánú Ọlọ́run kò ní kúrò nínú ilé yìí. Mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa balẹ̀. Tí ẹ bá kúrò nípò balẹ̀, ọba lè máa jẹ. Ẹ ní dòkó òjijì.
Àmín Jésù.
Olórí ilẹ̀ jẹ́ ní agbègbè yìí, ẹ ní dèrò ẹ̀yìn.
Àmín Jésù.
Bàbá wa gbàgede ọ̀rọ̀, gbàgede ìmọ̀, èyí tí ẹ ṣe lọ́tẹ̀ yìí, ẹ máa retí ọpẹ́, ẹ tún máa retí èbú.
Àmín.
Wọ́n máa bú yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ń retí pé ọpẹ́ ń bọ̀, ẹ tún máa retí pé èbú sì tún ń bọ̀. Torí pé àwọn kan máa sọ wípé nǹkan tó lò síbẹ̀ kò tó nǹkan. Ṣùgbọ́n ẹ má fetí sí yẹn, ẹ máa tẹ̀síwájú nínú nǹkan tẹ̀ ń sí. Bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ̀síwájú yẹn, ayé ò ní já yín bọ́, ẹ ò ní kọsẹ̀, ẹ ò ní ṣubú. Ẹ ti dáwọ́ lé báyìí, ẹ ti ṣàṣeyọrí lórí ilé yìí. Gbogbo ìyókù tẹ bá tún máa ṣe, ẹ ò ní ṣàṣeyọrí. Màmá tẹ wá ṣe fún wọn, ilé yóò ní gbóná, àdúgbò yóò ní ní wọn lára. Ọmọdé àdúgbò yà á fẹ́ràn wọn, àgbà àdúgbò yà á fẹ́ràn wọn. Kò sí ìlú tí ò sójó tí ò sájẹ, àtúnṣe àtàjẹ́ mi wọn á fẹ́ràn yín. Ẹ̀yin náà ní tọ́jú ayé mọ́lẹ̀ o, ẹ ní wàṣọ, ẹ ní taṣọ àgbà mọ́lẹ̀. Ẹ gbogbo ọmọ tí ẹ bá kó wọnú ilé yìí, wọn ò ní jòkó mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ̀yin fúnra ara yín, ẹ̀ ò ní jòkó.
Àmín.
Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ tí wọ́n wá dùn sí nǹkan tí ẹ tó wọ́n ṣẹlẹ̀ sí yín, nǹkan ìdùnnú ò ní wọn láyà.
Àmín Jésù.
Nǹkan ayọ̀ ò ní tán láyé.
Àmín.
Gbogbo àwọn tó wá ràn yín lọ́wọ́, ẹ̀yin kọ́ náà ràn lọ́wọ́ Ọlọ́run. Torí tẹ́ ẹ̀ bá rí nǹkan ìdùnnú, ẹ máa máa fi ìlú pé Ọlọ́run. Ṣùgbọ́n tó pé Ọlọ́run wá sí nǹkan ìdùnnú yìí, Ọlọ́run ni wọ́n ṣe fún. Ọlọ́run tó wá ṣe fún wa wá sọ ẹ̀san oore fáwọn ọmọ.
Àmín Jésù.
Oore tó tó oore tó ń nu omijé, tó ń sọ ẹkún dẹ̀rín, Ọlọ́run á fi ṣọwọ́ sí gbogbo.
Àmín Jésù.
Gbogbo wa tá a wá wà níbí náà, ẹni tó ti kọ́ tiẹ̀ ò ní jóná, ẹni tí ò tí kọ́ Olódùmarè á yọ̀ǹda. Gbogbo ẹni tí ó jẹ́ ẹyọ kan lónìí á di méjì mẹ́ta, ẹni tí ò tí wá ní á ní àpọ̀. Gbogbo àtẹwé àtàgbà tó wà níbí lónìí, ẹ ṣayọ̀ làwọn débi. Mo fẹ́ lọ wo nǹkan ayọ̀ yẹn ní kálukú bá kúrò nílé. Kò sẹ́ni tó kúrò nílé tó sọ pé mo fẹ́ lọ wo ìbànújẹ́ obìnrin yẹn. Ayọ̀ la wá wò lónìí, ayọ̀ tá a bá débi làwọn bá padà sí. A ò ní kọsẹ̀ lójú ọ̀nà, a bá ìfarapa débi, a ò ní fi ìfarapa padà sí. Bẹ́ẹ̀ ló máa rí títí láéláé.
Pásítọ̀ wa, ẹgbà owó àdúrà tèmi náà ni. Ìyá Joshua kò sí bí. Ìyá Joshua kò ya Mary.
Ìyá Mary wà.
Ẹ bá pè ya Mary. Kí nǹkan bá mi sílẹ̀ fàlàjì kan máa pọ̀ ní ìbọn ṣe ìrànú mọ́ náà ti kù. Náà baálẹ̀ wa, ó ń wà ká gbọ́ ọ̀rọ̀ kan àbí kejì lẹ́nu yín sà. Gba àkọ́kọ́rọ́ nì. Níjọ́ kìíní àná tí a wá bá yín balẹ̀, tẹ́ ẹ mú wa dọ́dọ̀ ìyá Joshua, inú ìbànújẹ́ ńlá la bá ìyá Joshua jọ náà. Mo dẹ̀ ṣèlérí kan jọ yẹn pé gbogbo ọmọ Nàìjíríà sọ pé kí ni mo sọ́jọ́ yẹn. Wọ́n ní wọ́n sọ pé àwọn máa kọ́ ilé fún lójú gbogbo ẹ̀yẹ èèyàn òye sọ bẹ́ẹ̀. Ilé tó ń ṣèlérí ẹ̀jọ́ yẹn, ilé náà làwa wà yìí. Ilé náà làwa yìí. Àwọn èèyàn tó wọ́n mi wájọ́ náà, wọ́n dúró tì mí ti pátápátá. Wọn ò fi mí sílẹ̀, wọn ò parọ́, wọn ò sọ pé àwọn ò ṣe mọ́. Kódà mo ń rò lẹ́mìí mi pé ẹ bá ń wáyé fàlàjì bàbá mi ni o.
Ẹ má bọ̀, ẹ jẹ́ wọn má bọ̀, ẹ jẹ́ wọn má bọ̀.
Alájí, ẹ wá jókòó bí.
Ẹ wá jókòó bí. Ẹ máa bọ̀.
Ìdí tí mo fi ní kàlàjì náà wọlé, àtìlẹ́yìn tó ga làwọn náà ṣe fún mi. Torí tó bá jẹ́ bàbá mi ni, a ní má try ẹ o, má try ẹ o. Tí bàbá mi bá ní má try ẹ, mi ò ní try ẹ, torí mi ò ní ìyá mọ́, onìkan náà ló kú láláṣẹ lé mi lórí. Tí wọ́n bá sọ pé má try ẹ o, mi ní try ẹ. Ṣùgbọ́n torí pọ́n sọ fún mi pé àwọn kan kọ́lé fún yàn kò hún wọn, máa bá lọ, mo fàṣẹ sí i lọ kọ́ ọlọ́run abẹ́ kọ́. Tó bá tún sú mi tí bá ní aláàjì kò sówó mọ́, owó ti tán, wọn ló wá wà láìpẹ́ yìí. Kílẹ̀ tó ṣújọ́ yẹn, àwọn èèyàn tún sanwó wọlé, àtúrí táwọn èèyàn sanwó. Ó tó stage kan, mo ná owó ọwọ́ ara mi, àmọ́ alihamdulilayi, mi ẹni pé ò ná gbogbo owó tí mo ná ni mo rí gbà padà. Kì í tún wá ṣe oore yìí nìkan ni ọmọ Nàìjíríà ṣe fún ìyá Joshua o.
Wọ́n tún wá dá owó lọ́wọ́lọ́wọ́ báyìí. A jọ lọ sí Kútọ̀ níjẹta, a sá padà wálé ni torí pé ìjẹta lọjà Kútọ̀. Ibi tá a lọ ní ọjà yẹn ṣé ìjẹta èdè láfẹ́ wá, ìjẹta ní Kútọ̀, a sá padà wá torí ibi tá a ti fẹ́ ra ọjà yẹn, àwọn obìnrin tó wà níbẹ̀ tó 1,000. Ẹ̀mí mi ò dẹ̀ gbé bóyá a sá padà pé wá yá lọ níjọ́ tí ò ń ṣọjọ́ ọjà. Àwọn ọmọ Nàìjíríà tún dá owó ọjà fún ya Joshua. Ṣọ́ọ̀bù wà ń bẹ̀ yẹn tá a kọ́ síbẹ̀ fún lẹ́gbẹ̀ẹ́ léyìí, ṣọ́ọ̀bù wà ń bẹ̀ tá a kọ́ síbẹ̀ tí wọ́n máa máa fi ta ọjà. Àwọn èèyàn kọ̀ọ̀kan lé lásán fún o. Wọ́n tún dá owó tàbùà tàbùà tí mi lè disclose nítorí security tiẹ̀. Wọ́n tún dá owó fún un pé owó ìdókòwò kó fi dá business sílẹ̀, kó máa tajà. Torí kan ní kéèyàn kọ́lé, ìkan ní kéèyàn ìgbà tí ò ní máa jẹ lé àbí látijọ́ ìtọ́mọ ti kú, kò lọ́jà, kò ṣe kan, nǹkan kan ní òòṣà máa jẹ. Mo fàsìkò yìí pé Lagos State Government tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ọmọ yẹn máa bọ ọkùnrin. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, arákùnrin, gbogbo èèyàn ló máa ń sọ fún mi gbogbo ìgbà pé ó yẹ ká ṣe nǹkan fún arákùnrin. Òun ló wọ inú odò lọ tó fẹ́ gba Joshua lẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run sọ pé rárá, àlóhùn ṣetán láti mú Joshua lọ torí pọ́jú ẹ̀ ti tó lórí ilẹ̀. Àlóhùn fẹ́ ṣèyá Joshua lóore, ṣùgbọ́n látara kú ọmọ ẹ̀ ló ń fẹ́ fi ṣe lóore. Ńgbà míì àtorí èyí àtorí nǹkan ṣe kan lọ́lọ́run. Ọmọkùnrin bá lọ tán, díẹ̀ ló kù. Gbogbo ojú tó ń wò mí, a ti dáwó fún ìyá Joshua, a ti ṣèyá Joshua láàánú látòní lọ. Ọmọkùnrin, mo fẹ́ ká rèsì ó kéré tán ₦1 million fún látòní lọ. Mo wá fẹ́ kó jẹ́ pé lágbára Ọlọ́run, tó bá máa fi tọ́sẹ̀ tó bọ̀, máa pè wá. Mo fẹ́ kó jẹ́ tó bá máa fi tọ́sẹ̀ tó ń bọ̀, kí n gbé ọmọkùnrin wá sí BGI TV, ká transfer owó yẹn lójú gbogbo ayé s'account ẹ̀ pé ìwọ náà gbà ló máa fi ṣe business, torí pé ó gbìyànjú, ó gba ẹ̀mí là. The same account tẹ́ mọ̀ yẹn náà ni Universal Empowerment Fund. Lórí program wa tá à ń ṣe, a ní NGO tá a fi ń ṣe, mò ń pè ní Universal Empowerment Fund. Ó ní mo dá sílẹ̀ kí n tó dá BGI sílẹ̀. Láti ilẹ̀ mi wá ni mo ti ń ṣètò àánú fáwọn èèyàn. Àmọ́yé ìgbà tá a fi ibẹ̀ UF yẹn, tá a fi sanwó school ọmọ, tá a fi ṣe gbogbo ẹ̀, tí mi wàá mọ̀ pé ọ̀tọ̀ níbi ìpè tọ́lọ́ fẹ́ pè mí lọ. Pẹ̀lú ẹ̀ náà, a fi UF yẹn sílẹ̀, ìyẹn Universal Empowerment Fund. Account ẹ̀ náà la ṣe lò láti fi ṣàwọn èèyàn lóore. Ọmọkùnrin, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kárí ayé, ó wù mí ká ṣe nǹkan ẹ́. Lagos State Government náà, kí wọ́n wo ọmọ yìí ṣe láàánú. Òun náà tó fún ní award, ó tó fi ṣe youth ambassador. Ó merit ẹ̀, ó worth ẹ̀, ó gba ẹ̀mí kan là. Òun gan fẹ́ bá lọ díẹ̀ ló kù, òun gan fẹ́ bá lọ díẹ̀ ló kù. Látijọ́ tí mo ti lọ lájọ mi ṣe program mi, ìdídì gbé jáde báyìí ni. Mo fẹ́ ká parí iṣẹ́ ilé ìyá Joshua ni. Nísìnyí tá a ti wá parí iṣẹ́ ilé ìyá Joshua, kí lorúkọ ẹ̀? Ọpẹ́yẹmí Quadri. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní raise owó fún un, kí Ọlọ́run lo gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà náà sábàbí kóun náà wá business kan ṣe. Owó la máa fún cash ní o, establishment kan la máa ṣe fún ní o. Lágbára Ọlọ́run Ọba, mo fẹ́ kó rí bẹ́ẹ̀ látẹ̀ní lọ, kí n máa gbọ́ gbarangbara bí mo ṣe ń gbọ́ tẹ́lẹ̀ nínú account yìí. Ká raise owó fún, ká pè wá sí BGI TV, ká lo fàtẹ́yìn ọmọ Nàìjíríà bá ṣe fún owó ọ̀tẹ̀, ó merit ẹ̀. Àbúrò ẹ̀ bá wọlé, lágbára Ọlọ́run, máa sọnù program náà. Baálẹ̀, mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu yín sà. Ìdí ni pé níjọ́ yẹn gbà tí máa wá sí ibẹ̀ tí Ìkòsì, baálẹ̀ ni mo rí ní Mòwe, àwọn náà gbé mi débẹ̀. Mo fàṣọ dúpẹ́ lọ́wọ́ Mr. Faith Adébọ́lá láti Aláròyé. Àwọn ni wọ́n lọ cover program yẹn, ọ̀dọ̀ wọn ni mo ti rí. Àwọn ni wọ́n connect mi mọ́ baálẹ̀ tá a fi lọ sọ́dọ̀ ìyá Joshua. Baálẹ̀, kí lẹ rí sí táwọn ọmọ Nàìjíríà ṣe fún ìyá Joshua yìí?
Oore ńlá ni àwọn ọmọ Nàìjíríà ṣe fún ìyá Joshua, because ká ní kì í ṣe pé a rí yín tí ẹ̀jẹ̀ ní ẹ fẹ́ rí ìyá Joshua lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọ̀pọ̀lọpọ̀ nírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí tó yẹ pé kò tiẹ̀ rà láàánú, kò rí ẹ̀ ẹ pé ó dẹ̀ lọ bẹ́ẹ̀. So Ọlọ́run ṣe tó yẹ pé ti ìyá Joshua rí bẹ́ẹ̀ ẹ láti ọ̀dọ̀ bàbá wa Gbàgede Ìmọ̀. Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín gan-an ní gbogbo òlú kò sì ṣẹ́rí. Wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín lónìí tó fi dórí mayoress ẹ̀ ṣáàmà CD NCD NC NCDA ní kò sì ṣẹ́rí. Gbogbo wọn náà ní kí n bá wọn dúpẹ́ torí màmá náà gbìyànjú, àwọn náà gbìyànjú, torí ẹsẹ̀kẹsẹ̀ báyìí wọ́n ti mú ìyá Joshua kúrò ní àdúgbò tí wàhálà yẹn ti ṣẹlẹ̀. So tó ń gbalé fún ìyá Joshua, àwọn náà tún wọ́n tún gbèrò láti sọ pé àwọn máa fi ra ọjà, àwọn máa ṣí ṣọ́ọ̀bù fún ìyá Joshua. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ tí ẹ ṣe fún wa yìí, bàbá wa Gbàgede Ìmọ̀, ó yà wá lẹ́nu gidi gan. So gbogbo Ìkòsí ṣẹ́rí tó fi dórí kábíyèsí Samuel Alamu Oníkòsì, bàbá ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín kan. Gbogbo ìjòyè tó wà ní abẹ́ kábíyèsí Oníkòsì, wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yín gan. So wọ́n ní àjọṣe wa ò ní bàjẹ́ o. Wọ́n ní ìgbà lé yín a máa lé sí o, wọ́n náà wo lé yín a máa lé sí o. Wọ́n ní iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o, àwọn ọmọ yóò ní kú báyìí o, ẹ̀yin náà ò ní kú báyìí o, ẹ̀yin náà máa rí bá títí láéláé ni o. So bàbá náà tí wọ́n dẹ̀ jókòó tó jẹ́ bàbá tí wọ́n bí yín, àwọn náà wọ́n á dàgbà dàgbà dàgbà, wọ́n á dògbò. Tí Ọlọ́run bá máa sọ pé ó ti yá tó kù wọ́n sọ́dọ̀, gbogbo wa náà láti jọ máa ṣènáwó bàbá. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun. Pásítọ̀ ti sọ̀rọ̀ àbí? Ìmọ̀ọ́mù fẹ́ ní kan sọ̀rọ̀.
Tó ìta àti ilẹ̀ kan náà nígbà tá à ń dúpẹ́ náà ni eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́. Ọlọ́run ọba ó sọ náà lọ́kọ́ ni pé wàá náwó àdìyáká wà bùkà, wàá náwó àmọ́ta wà àyà. Nínú sórí àkọlọ́ ti sọ̀rọ̀, ó ní ọ̀hún Ọlọ́run àdìyáká wà àbùká, òun lòun ń pààyàn lẹ́rìn. Tó bá tún yá, wà àbùká, òun tún lè pààyàn lẹ́kún tí ẹnì kò ní gbé kò ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé ẹkún ló ṣíwájú ẹ̀rín báyìí àti ẹkún dé. Ọlọ́run tún wá pé lẹ́yìn àbùká yẹn, àdíyàká máa tẹ̀lé. Òun náà ni ẹ̀rín tí yá wa rí lónìí tí wọ́n ń dùn lónìí náà. Eléyìí ẹ̀kọ́ ló kó jẹ́ fún gbogbo wa, kó tó máa jẹ́ wà fún gbogbo wa wípé látẹ́kínà tún mi ra ọmọ ti là kẹ́nìkan má jákàn nínú ìkẹ́ Ọlọ́run. Bó bá wà láàyè kan tí ò ẹ lọ́rùn pé bóyá ó wà nínú ìṣòro kan, má gbẹ̀mí ara ẹ, má tọrọ kú. Kárígbègbà tí ìṣẹ̀lẹ̀ kí ìyá Joshua wọ́n ti lọ gbé snapper kan wọ́n ti lọ gbé jẹ gbogbo ohun tí gbogbo tàbí kọ́ ẹ dàkún, ṣé tó ṣẹlẹ̀ lónìí ṣó lè padà ṣẹlẹ̀? Gbogbo àyè tí a bá wà, lọ́wọ́ bá gbé bó ṣe ń ṣe bí wá bá wa, ká ṣe kí ni? Ká gbà f'Olúwa nísinmi, ká gbà f'Olúwa nísinmi. Kádàrá kò ṣe é kọ̀ láì gbà, ká gbà f'Olúwa nísinmi. Àìgbà f'Ọlọ́run ìyọnu ni, àìgbà f'Ọlọ́run ìyọnu ni. Kádàrá kò ṣe é kọ̀ láì gbà, ká gbà f'Olúwa nísinmi. Ẹ ká gbà f'Ọlọ́run tó náà bá pé ohun tó ń fẹ́ ṣe ni. Ẹ má jẹ́ àdùn sí àrìnmọ́ lọ lọ́wọ́. Ẹ má jẹ́ àdùn sí àrìnmọ́. Ó gbèdé náà nìyẹn, ọba ilé gbèdé lọ́lọ́run tó bá òun ló máa gbédé. Bẹ́ẹ̀ ni lọ́sẹ̀ lé
Kò
sí ní tí Ọlọ́run bá ti pa kèrò pé kókó máa ṣẹlẹ̀, kò yẹ tó lè yí. Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe máa ń ṣe ètò ẹ̀ náà nìyẹn. A ní ká gbà fún ìgbà fún òun ló jẹ́ ká lọ́nà ọgbọ́n ká lè ní sinmi. Kò sí ọmọ èdè yẹn kan.
حيلة فيما قضى الله ما لامرئ حيلة فيما قضى الله.
Ohun tó máa wá kádàrá kó máa ṣẹlẹ̀, kò sí ọmọ èdè èèyàn kan kò lè láàmú àlàlà, kò sí nǹkan tí òun lè fi ṣe kó máa ṣẹlẹ̀. Ẹ̀rí eléyìí náà, tí èèyàn bá tún wá gbà sí, tí èèyàn bá gbà fọlọ́run yìí, Àwa ní ìsinmi, kò ní dààmú. Ṣùgbọ́n tí wọn bá gbà fọlọ́run, ìyá tún máa ti oko òrókò dé oko òrókò tó náà ni. Dé pé látara ẹ̀ náà, ó tún máa padà collapse náà ni. Sì ń tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ ká gbà fọlọ́run o. Tọ́lọ́ bá dé dáadáa lọ́ máa gbé bẹ́ẹ̀ nípa nǹkan kan wá o.
Ẹ ṣeun, Pastor Mrs tí àkọ́kọ́ pè wá. Ọ̀ya, àwọn náà lè rí nǹkan sọ.
Bàbá Gbàgede sọ pé àwọn ò tí ì ṣe nǹkan fẹ́ nìkan. Wọ́n ti ṣe o. Ní ṣọ́ọ̀ṣì tiwa, ó ti ẹ̀yà mi lẹ́nu pé ní ṣọ́ọ̀ṣì tiwa ní ìjókòó lábúlé wa, wọ́n dẹ̀ wá bẹ̀, àti ọmọdé àti àgbà, àgbà ráìsì dìríkà 6, ẹ̀wà dìríkà 4, èèyàn kọ̀ọ̀kan. Níbi ṣọ́ọ̀ṣì yẹn ṣe tó tí àdúgbò tó kò ṣe ṣọ́ọ̀ṣì wa, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wa nìkan. Nígbà tí wọ́n tún ń ṣe, àwọn mùsùlùmí kan tún wá bá wọn pé ẹ fásálà tù tiwa, wọ́n tún padà wá, wọ́n tún wá há ládùúgbò wa. Ìgbà tẹ́mi wá wo prógráàmù yẹn, bó gùn bó ṣe bó jẹ́ yíyí bó jẹ́ yíyá, mo gbọ́dọ̀ wà síbẹ̀ lèmi ṣe wá láti Arépo Ìjókòó làwa ti wá. Ẹnìkan dẹ̀ wá bẹ́ẹ̀ tó jẹ́ afọ́jú, inú owó tán fún ó ṣe yàrá méjì, wọn náà ò tí kọ́lé fún èèyàn kan ní so tí yóò jẹ́ àkọ́kọ́. Tí àwọn ni mo sọ pé wọ́n ní ìdí àdúrà jù, torí ẹni tọ́lọ́run bá ṣe fún tó bá rántí láti ṣe fún yàn, tó bá gba owó, tó bá gba fi ìyá Joshua bójú, tó ti tọ́bẹ̀ sí ní sanwó sàkáǹtì ẹ̀ tó ń gbé níṣẹ́ àkókò sí. Tó mú ráìsì tó fi tírélà já sílé ẹ̀, tó bá gbé tí bí tírélà ṣe wọlé, tó bá padà jáde láago 9 alẹ́, ṣàwọn kò sẹ́ni tó máa wọ̀. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ nígbà tá à ń gbé Mile 2, wọ́n ṣe wa ráìsì yẹn wọlé náà wà jáde, àpò lásán la dẹ̀ la lóde ẹ̀ dípé kí sílẹ̀ dẹ́ mọ̀ ẹ sílẹ̀ dẹ́ mọ̀, wọ́n dẹ̀ pín báàgì méjì fáwọn èèyàn. So òun ló yẹ ká dojú àdúrà kọ. Nǹkan tèmi níbi ni pé ẹ ní padà dìdàkudà, ayé yóò ní tójú Ọlọ́run bàjẹ́. Ó ti ń dà kò dáa mọ́, Olúwo ní kọ̀ díẹ̀ sí i. Ó lẹ́ni tó bá ń ṣeré kó máa ṣe ìṣò gbogbo ẹ̀ ní. Ó ní èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ tẹ̀síwájú o, nítorí pé lóòótọ́ ilé ayé ní ìdájọ́ ti bẹ̀rẹ̀ bọ̀ṣá ní ọ̀run, èrè wa ń bẹ lọ́run. Ó mọ àkókò ìgbà tàbí àpò láti sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo dẹ̀ gbàdúrà náà, ẹni tó gbé bìbá iná, Ọlọ́run á bá yín gbé bẹ̀. Ẹ máa mọ̀ ọ́ ṣe, ayé yín ò ní tójú Ọlọ́run bàjẹ́. Ẹ ní sọ pé mo ti di landlord kẹ́ ẹ wá jọra yín lójú tàbí kẹ́ ẹ wá do nígbéraga, ohun bí ò ní fọ̀ sí yín. Ẹ dẹ̀ ní bara yín jẹ́. Ìyá Joshua tó dé ló gbọ́kọ mi, ohun bí ò ní fọ̀ sí yín. Ẹ ní padà dìdàkudà, ayé yín ò ní bàjẹ́, ẹ ní fọmọ tajà, ẹ̀yin náà ẹ ní fara yín ṣiṣẹ́. Ó lé arólé ẹ̀mí ò ní jalè iṣẹ́ yín. Àwọn ajínigbé ò ní jí yín gbé. Àwọn baálẹ̀ náà, mo gbàdúrà fún yín, dádìsà, ajínigbé ò ní jí yín gbé, ogun ayé ò ní borí yín. Àwọn tí wọ́n máa ń ta páàtì èèyàn tó máa ń lù ní gbàǹjo wọn nítorí wa ṣé wọn ní mọ́lé wọn ní mọ́lé wa lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayé ò ní tú wa tàbí páàtì, ogun ayé ò ní borí ẹnì kọ̀ọ̀kan wa. Á lè lé wa láyà àtàlàáfíà. Jésù Olúwa wa.
Ìyá Joshua, ọ̀ya, dúpẹ́ bá ṣe finally o, ọ̀ya.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ọkùnrin àti obìnrin tó ràn mí lọ́wọ́, torí pé mi ò ní agbára kankan, mi ò mọ bọ́n ṣe ń kọ́ ilé, mi ì mọ̀ ń pẹ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí ọmọ mi wá lọ sí lóru tó ti parí ni, mi mọ̀ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó rú mi lójú, kò yé mi. Mo wò pé wọ́n lọ, mò ń gbàdúrà, mò ń gbàwẹ̀, mò ń lọ ṣọ́ọ̀ṣì, ìṣòro mi ò ń sunlé, màá tún ká àwọn ọmọ yẹn tójò bá ń rọ̀, màá tún ká sòkè sí wọn lọ́rùn. Mo fi wá pariwo nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pé Ọlọ́run, kí ló dé, ogun ìpọ̀. Ṣùgbọ́n mo sunkún sunkún sunkún, ọ̀tá mi fẹ́ kú dànù. Nígbà tí bàbá Gbàgede wá wá sí ọ̀dọ̀ wa níbi tí nǹkan náà ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n láwọn ọmọ Nàìjíríà rán wọn sí mi pé àwọn nǹkan tọ́mọ mi fẹ́ ṣe fún mi, ó lòun máa kọ́lé fún mi, òun máa mú mi lọ sílùú òyìnbó. Èmi wá sọ pé ó ti parí, ṣùgbọ́n nígbà tí wọ́n á bá mi, wọ́n láwọn ọmọ Nàìjíríà sọ pé kò parí fún mi o. Gbogbo nǹkan tọ́mọ mi sọ pé òun máa ṣe fún mi, wọ́n láwọn máa ṣe fún mi. Mi ò tún gbàgbọ́ o. Mo tún sunkún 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 sunkún, mo tún sick. Ṣùgbọ́n nígbà tí wọ́n á pè mí, wọ́n láwọn ti rílẹ̀ níbí. Eré ni mo pè é bá ní bọ̀dá mi, ẹ tẹ̀lé mi o, mi lè dá lọ. Bá a ṣe débí nìyẹn. Nígbà tá a débí, mo ní ṣé lóòótọ́ wà ní àbí báwo ni mo ṣe fẹ́ kọ́lé ìbáyìí? Èmi ò lówó kankan lọ́wọ́. Bàbá Gbàgede wá ní àwọn ọmọ Nàìjíríà náà rán àwọn ní orí gbogbo àwọn náà wá ràn yín lọ́wọ́ o. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe wẹ́rẹ́ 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 tó fi ṣe débi tó ṣe dé. Ìgbà tó tún yá, wọ́n ní ìyá Joshua wá o, káwọ́ wá bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kó tún wá bẹ̀ wọ́n o. Kò sá lẹ́yìn ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Èmi ò mọye tó ń tèṣó, mi ò mọ nǹkan kan nípa ilé kíkọ́. Mi ò lérò pé bóyá àgbà àtìgbà tọmọ mi ti kú. In fact, mo fi Fọ́tò ilé ìwọ̀n ẹnìkan, ó wá sọ fún mi pé kí n má dà òun lórí rú, wípé kí n ṣé mo mọ nǹkan tí mò ń sọ. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní òun ò tiẹ̀ nígbàgbọ́, kí ni mò ń sọ kò yé òun. Mo ní ẹni sùúrù, mo ní ẹ farabalẹ̀, màá ṣàlàyé fún yín. Mo bá mú fóònù, mo bá ìbẹ̀rẹ̀ ibi tá a ti tí bàbá ti kọ́kọ́ mú mi wá, bàbá gbàgede tó mú mi ní ìgbà tó fẹ́ kọ́lé nìyí o. Mo tún fi hàn ìgbà tó ń kàn ní eléyìí o, ìgbà tó fi páànù sí eléyìí o, wọ́n ti kùn báyìí, wọ́n ti rẹ́ o. Mo ní gbogbo ẹ̀ à. Ó ní à, ìyá bàbá yẹn bá kíjó mọ́lẹ̀. Ó ní ìyá Joshua, mi lè dì mọ́ yín o, àdúrà ni mo lè dì mọ́. Ó bá bẹ̀rẹ̀ sí ní jó, ó rú wọn lójó sáà ń dúpẹ́, ó tún bá mi dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bá débì, Ọlọ́run tí ó jẹ́ kójú ó ti bàbá gbàgede ìmọ̀, Ọlọ́run tó ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ní fi lè ṣe òpin fún wọn. Lágbára Ọlọ́run, láàkiri àgbáńlá ayé, nílà oòrùn, níwọ̀ onígúúsù àti àríwá, wọn á máa gbóhùn wọn. Iléeṣẹ́ wọn ò ní jóná. Oore tó máa ṣe tó máa dibi mọ́ wọn lọ́wọ́, oore tó máa fàkóbá tó máa kó gbaga sí wọn lọ́wọ́, Ọlọ́run jẹ́ kán dá wọn. Ọlọ́run, mo fi gbogbo àwọn tó dìde tó wá bá mi ṣẹ̀yẹ lẹ́nu, mo fi lágbára Ọlọ́run, wọn ò ní délé bá bí. Ilé àkọ́gbé, Ọlọ́run á bá mi kọ́ fún wọn. Ilé àkọ́tà, Ọlọ́run á bá mi kọ́ fún wọn. Ilé àkọ́rin, Ọlọ́run á bá mi kọ́ fún wọn. Mo tún wá bàbá gbàgede lọ́lọ́run alàyè lọ́wọ́ lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run kó bá mi tẹ̀ wọ́n síwájú. Wọn ò ní jábọ̀ o. Òkè lọ́wọ́ afúnní máa ń dò, òkè lọ́wọ́ wọn máa máa lọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní ṣẹ́rí wọn báyìí. Mo tún wá gbàdúrà lẹ́ẹ̀kan sí i, lára àwọn tó tara wọn jáde, wọn ò ní sìnkú wọn lójijì báyìí. Wọ́n máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ìgbà tó máa jẹun ọmọ, wọn ní wá wọn tì. Wọ́n ti ń jẹun ọmọ báyìí, kò ní korò lẹ́nu wọn. Wọ́n ti ń jẹun báyìí, lẹ́yìn ò ní síwájú. Agbára Ọlọ́run, ò ní fojú sunkún àwọn ọmọ wọn. Ọmọ wọn ò ní dòkú lójú wọn. Lórúkọ Jésù, mo gbàdúrà fún bàbá tó yẹ kó gba bàbá gbàgede jáde. Mo gbàdúrà fún wọn, Ọlọ́run á bá mi súre fún wọn. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá, ojú wọn náà máa ṣe nǹkan rẹ̀. Lágbára Ọlọ́run, wọn ò ní ṣe lẹ́yìn wọn. Ó jọ ọmọ ò ní korò mọ́ wọn lẹ́nu. Wọn ò ní fi kú jẹ́. Àti gbogbo àwọn tó fún mi lówó, gbogbo àwọn tó ràn mí lọ́wọ́, mi ò kúkú mọ̀ wọ́n rí. Haúsá, Yorùbá, Yíbò, ẹni lẹ òyìnbó, láti London, láti Amẹ́ríkà, láti Canada, láti ibikíbi lórí igun mẹ́rin àgbáyé, làwọn oníwọ̀ onígúúsù àti àríwá. Ẹ̀yin lẹni tọ́lọ́run mọ̀ tẹ́mi ò mọ̀, ẹ̀yin lọ́lọ́run ń lò. Lórúkọ Jésù, oore tẹ̀ lérò, orí òjijì, ìyanu gbáǹkọ́gbì, ìyanu àwòṣífìlà, àwòṣígẹ̀lẹ̀, Ọlọ́run á bá mi ṣe fún yín. Gbogbo bí tẹ́ ẹ ti mówó fún mi, ibẹ̀ ò ní dí. Ọ̀nà kì í dí mọ́kùn, bẹ́ẹ̀ ni kì í dí mọ́sàn, ọ̀nà kì í dí mágbàrá kó má rọ́nà lọ. Ẹ máa rọ́nà lọ. Ẹ ní rógun eléyìí, ẹ ní rógun alátakò. Lórúkọ Jésù, ẹ ti ṣe wàhálà lórí ọmọ, ọgbọ́n ọmọ tẹ́ gbẹ́kẹ̀lé, tẹ́ ṣe wàhálà yìí lórí pé máa jèrè. Lágbára Ọlọ́run, ẹ máa jèrè wọn, ẹ máa jèrè wọn. Àwọn ọmọ yóò ní sojú yín, ẹ ní ṣiṣẹ́ lásán lórí ọmọ. Ibi rere tẹ́ rò pé àwọn ọmọ yín ò lè dé l'Amẹ́ríkà, ní London, ní gúúsù ìlà oòrùn àríwá, lórúkọ Jésù, Ọlọ́run á bá mi gbé wọn débẹ̀. Ibi tẹ́ ti wá ń fún mi lówó, iléeṣẹ́ yín kò ní jóná. Lórúkọ Jésù, ẹ̀ ní ṣàṣetì. Lórúkọ Jésù, ọfà yóò ní báyìí o, ọfà yóò ní báyìí, ọwọ́ yóò ní tẹ̀. Ẹ máa máa rí ṣe lágbára Ọlọ́run, torí pé ìdílé ìṣẹ̀lẹ̀ ọmọ mi Joshua, ó máa dìde àánú fún yín. Ìyanu tẹ́ ẹ̀ lérò, tẹ́ ẹ̀ ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí, ó yẹ máa lọ kéré bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ẹ máa lọ kéré bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà, àti ọ̀run ti gún o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ilé kan tiẹ̀ ní gbogbo ojú tó wò mí kiri ayé, Bàbá Gbàgede Mọ̀ channel, ó jẹ́ ntọ́pọ̀lọpọ̀ sọ pé àwọn ò mọ̀ lórí Facebook. Pásítọ̀ wa, àáfàá wa, ah, ok, kí n tó sọ̀rọ̀, erin kì í fọkọ́ mọ ẹ̀ má fún àbí wáyé wọ́n ti sọ. Bàbá tó bí mi wà lórí ìjókòó, ẹ ti ẹ̀jẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ náà kí n tó wá mọ tí màá sọ. Ó yá.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ti fọ́.
Atúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Atúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báyìí báyìí ní ká máa rí o. Olóore báyìí báyìí ní kọ́lọ́ jẹ́ ká máa tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tó wá bí lónìí, ẹ̀ ní kábàámọ̀ pé ọlá tó fáyà fún ọlá iná àti iná.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Now, ẹnìkan wà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ẹ̀. Ẹni náà gbogbo ayé mọ̀, ṣùgbọ́n gbogbo ayé ò mọ̀ èmi. Gbogbo ayé mọ̀ channel ẹ̀, àmọ́ gbogbo ayé ò mọ̀ channel ẹ̀. Mo pe ẹni yẹn, ó yẹ kán wà níbí lẹ́nu, ṣùgbọ́n Onítọ̀hún ṣe sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sẹ́lẹ̀dá mi, ó dẹ̀ ó dùn mí, ṣùgbọ́n mo kàn wí pé ta ló ń pọ́n kìkì? Ọlọ́run ló ń pín òkìkí. Kí wọ́n mọ̀yàn, Ọlọ́run ló ní kán mọ̀yàn. Kí wọ́n má mọ̀yàn, Ọlọ́run ni ò ní jẹ́ kán mọ̀yàn. Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó ròyìn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ tí follow BGI TV, tẹ́ ẹ̀ tí follow wa lórí YouTube, ẹ lọ máa subscribe fún wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lórí Facebook, ẹ máa follow wa. Onítọ̀hún ló jẹ́ ní táyé mọ̀, ìmọ̀ọ́mù, pásítọ̀ wa, ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Mo wá pe ẹni yẹn dá sọ̀rọ̀ pé àkúfẹ́kẹ́ wà ń bí ni. Ẹgbọ́n tó sọ fún mi, ó ní how many followers lẹ ní lórí Facebook? 90,000. Ah, ó kàn kò ṣe ni, torí pé mílíọ̀nù ló ń follow onítọ̀hún lórí Facebook. Ó ní 90,000 followers lẹ́tí ẹ̀ ṣe ni, ó kàn kò ṣe ni. Ó wá ṣe níṣe wípé irú mi sí ẹ, irú ìwọ ìlò ń pe irú mi. Onítọ̀hún mi ò pè mọ́ látijọ́ yẹn torí kò tiẹ̀ gbé call mi mọ́. Ẹ̀ẹ̀kan ṣo tó pè mí tá ti jọ sọ̀rọ̀, ó wá bi mí pé ṣé channel mi wà tẹ́ tún ní ni? Mo ní lẹ́yìn YouTube, mi ò ní channel mi lórí Facebook mọ̀ jẹyọ kan yìí lọ. Olókè yìí ó sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀ pé irú ẹ̀ sírú wa bọ́, ẹni yẹn gbàgbé pé ẹ̀dá ò ní àròpin. Mo dúpẹ́ fọlọ́run pé bá a tiẹ̀ ṣe kéré mọ́ yìí, Ọlọ́run fi ó ń fi ó ti ọwọ́ wa gbé iṣẹ́ ńlá jáde. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́. Mo wá sọ fún onítọ̀hún, mo mọ̀ọ́mọ̀ má sọ̀rọ̀ látijọ́ yìí ni. Mo wá sọ fún onítọ̀hún pé kónítọ̀hún watch out fún tọ́lọ́run bá máa gbé channel yìí ṣe lágbára Ọlọ́run. Ó rán Ọlọ́run létí ni o, Ọlọ́run ò dẹ̀ gbàgbé mi o, Ọlọ́run ò gbàgbé channel wa. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí àlá yìí kó wá sí ìmúṣẹ, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Adélébáre àrìnàkó bí o, àríyá àrìnàkóre àkóyá ibi kémi náà má lọ dàbí àǹtí Rámọ́tà tó náà ṣàdúrà ṣe lágbára Ọlọ́run. Ibi kan ò ní ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan ló wà o, lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, àwọn kan wà bá a ṣe bẹ̀rẹ̀ program, iná ti dé, wọ́n ọ̀dẹ lọ almost 2 hours now, wọ́n dúró tì wá pa ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín, ẹ ṣé, àdúpẹ́ o. Wàhálà wa látijọ́ yìí, ó ti materialize lénìí. Látẹ̀ní lọ, ìyá Joshua ti di landlady láì rò tẹ́lẹ̀. Inú ilé ìyá Joshua la wà yìí. Ọlọ́run kọ́lé ayọ̀ fẹ́mi náà o.